Ayé o, ẹ̀yin tó láyé, ẹ wá gbóhùn mi, ẹ súré tètè kẹ́ ẹ wá, ẹ wá gbóhùn ẹnu mi, ẹ sọ dàṣẹ. Ẹ má jẹ́ kí tèmi ó ṣòro ṣe. Ẹbọ ọ̀hún rèé o, mo ti gbé ẹbọ ọ̀hún kalẹ̀ báyìí. Ẹ jẹ́ bọ mi ó fín, ẹ jẹ́ ó dá, ẹ jẹ́ ó dájú lé ọ̀run pérégede. Gbogbo ẹbọ ìwà nítorí nǹkan mẹ́ta mẹ́ta tá a fi lò lé ayé. Àkọ́kọ́, mo gbé wá nítorí kí n lè ráyé gbé. Ẹ̀yin tó láyé, ẹ wá ra ayé gbé fún mi. Ẹlẹ́ẹ̀kejì, mo gbé wá nítorí kí n lè ráyé ṣe. Ẹ jẹ́ n ráyé ṣe, torí ẹni ẹ bá fún lóbìnrin tó dáa fẹ́. Torí mo gbọ́ rúrú ẹbọ mo rú o, ẹ má wàá jẹ́ kí tèmi ṣòro ṣe. Gbogbo ẹni tẹ́ ẹ bá dunnú sínú ayé ní ráyé gbé ní ráyé ṣe. Ìbínú yín ò gbọdọ̀ sí lórí ìrìn àjò mi ń gbà kọ̀ọ̀kan lẹ́nu iṣẹ́ ní níbikíbi. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tó láyé, mo fẹ́ ráyé ṣe, ẹ jẹ́ n ráyé ṣe. Bẹ́ẹ̀ ni, nínú owó, nínú ọrọ̀, nínú ọmọ tó ń ta yẹn fẹ́ àlàáfíà, aya rere lọ́ọ̀dẹ ọkọ, ẹ fi ṣèkẹ́mi, ẹ jẹ́ n ráyé ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, mo fẹ́ gùn lẹ́mìí. Gbogbo bí n bá ti wá pẹ́ láyé tó, òye ara mi kan báyìí lọ́mọ tí n bá bí ò gbọ́dọ̀ fi mí lẹ̀ sáyé lọ. Kí n má fọwọ́ rí kú ọmọ, kí n má rí kú aya o, kí n gùn lẹ́mìí, Kẹ́mí mi ó gùn, kí n jèrè iṣẹ́ ọwọ́ mi. Bẹ́ẹ̀ ni kórè oní ti dáadáa.
Lẹ́yìn ọjọ́ ẹ̀yẹ wa lọ́tún gbóúnjẹ wá fún wa.
Àbóòrì, ẹbọ ti fín, ẹbọ ti dà, ẹbọ ti dájú lé ọ̀run.
Àṣẹ. Àṣẹ.
Lónìí ọjọ́ ẹ̀yẹ wa, lẹ́ni ọjọ́ tí inú àwa ẹ̀mẹ̀rẹ̀ ń dùn, wọ́n wá gbé oúnjẹ wa wá ká wa mọ́lé. Ẹ wá gbọ́ o, láti òní lọ, gbogbo ẹbọ tí wọ́n bá ti gbé wá sí ibi tó bá jẹ́ tútù ni ó ti tú.
Àṣẹ.
Láti òní lọ, gbogbo ẹbọ tí wọ́n bá ti gbé wá síbi bó bá jẹ́ dídè ni ó ti dè.
Àṣẹ.
Láti òní lọ, gbogbo ẹbọ tí wọ́n bá ti gbé wá síbí, àwa èmèrè ayé àti èmèrè ọ̀run àti fàṣẹ sí.
Àṣẹ.
Yèyé o.
Adéníkẹ́ ọmọ ọba, àdúpẹ́ ọmọ ọba, kí ló dé, kí ló fẹ́? Kòkòrò jowójowó bẹ́ẹ̀ tiẹ̀ rí. Àwọn àgbà tiẹ̀ máa sọ̀rọ̀, wọ́n á ní kàkà kí n bí ẹgbàá ọ̀ṣunṣun, máa kúkú bí ọ̀kan ṣoṣo ọ̀gá, máa róhun yan ara rẹ lójú, máa róhun gbéraga. Ìwọ gangan ni ọ̀kan ṣoṣo ọ̀gá mi. Kí ló wá fẹ́ tí ì ní ṣe fún ọ? Bí èlò gan lówó tó fẹ́? Ìyá ó dà, kò burú, fọkànbalẹ̀, yín sì dùn ọ́nú dáadáa. Mo ń fi ọ́ yangàn láàrin àwọn ọba tó kù, láàrin ìlú pàápàá, ẹ̀yinjú mi ló jẹ́. Fọkànbalẹ̀. Adéníkẹ́, Adéníkẹ́, Adéníkẹ́ mi.
Bá mi, kí ló dé?
Tá ń bọ̀ ṣe irun rẹ yìí.
Bá mi ṣe ti rùn òun.
Ojú rẹ sì tún wá ń dán.
Bá mi. Bá mi ti mórí mi wú.
Adéníkẹ́ mi. Ìwọ náà ni.
Bá mi, mo ti ń dobìnrin nù.
Adéníkẹ́ mi.
Bá mi. Bá mi. Bá mi.
Dúró, dúró, dúró. Ìró rẹ ni àbí?
Kábíyèsí, ẹ fún àbẹ́ẹ̀dì ọmọ bíbí inú yín.
Mi tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ fún mi bẹ́ẹ̀dì ni kò tiẹ̀ yé mi.
Adéníkẹ́ náà ni. Ẹ rí kẹ́ tó wà mọ́ ẹ rí.
Mo sì rí mọ́ta mẹ́ta kò tiẹ̀ yé mi. Olórí.
Ẹ̀yin olóyè, bí mo ti rí inú o, kí bàbá ó mọ ní ọmọ òun lòun ó mọ bá lájọṣepọ̀ láì ṣẹ̀fún láì ṣe èdì.
Olórí, ẹ má bínú, Ṣé rí mo kọ́ àmọ́ lápẹẹrẹ, mo kò ń gbèrí òkun, mo pàdé ẹ̀ ńlá méjì ọ̀sà, ibi abá ti kó ní àásà mi sí ni. Ṣé kìí ṣe pé ẹ̀yin ń forún dùn wọ́n lọ́ farún tó ṣẹlẹ̀ yìí?
Òní sórí burúkú ọ̀tún.
Kì í ṣe a máa fohùn dọkọ mi, ṣé mo lẹ́lòmíì ni?
Ẹ̀yin olóyè, tẹ́ ẹ̀ bá pé ọ̀rọ̀ òmùgọ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ olórí tó jókòó yìí. Dákun olórí, ṣé kìí ṣe pé ẹrú ní ń bẹ lábẹ́ bàbá tó lérò pọ̀ mọ́ ni?
Bẹ́ẹ̀ ni. Ó dà, ó ní sórí burúkú ìyálóde.
Tó lọ́ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹrú lè wá láti inú àgbàlá káwọn èyí wọnú yẹ̀wù lọ bá bàbá páwọn fẹ́, àwọn fẹ́ tún yẹ̀wù bàbá ṣe.
Kí bàbá sì wá kan mú bẹ́ẹ̀, ní tó bá wù ló lè ṣe.
Ìbọn ọkọ mi ni. Ṣé ìwà máa parọ́ mọ́ ni?
Ẹ wá já sí báyìí. Ṣé tó bá fi rí báwọn bá ti rìn ní ẹ̀yin ẹ̀ máa lọlé. Ìlú ti gbọ́ báyìí, ohun tí ìlú bá fẹ́ ṣe sí ẹ máa bọ̀,
Kí n máa lọ.
ẹ máa lọ.
Torí ìdájọ́ ló jẹun wá o. Kí ló ṣèdájọ́ lórí rẹ o?
Ẹ olórí ẹ wá ẹ̀dùn kẹ gbọ́, ṣebí àwa ti gbọ́ gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ báyìí. A ṣèwádìí, a sì fún ilé sí gbogbo bí ó bá ṣe lọ, bí ó bá ṣe jẹ́, ṣùgbọ́n wà kù nǹkan kan o. Ẹ má bọ̀, ẹ wo nǹkan tó dókan bá ti dé, èyí ò tún gbọdọ̀ ríta o, títí tá a fi ṣe gbogbo ìwádìí tá a fi kàn sí, kò gbọdọ̀ jáde o, lẹ́nu ni.
Kọ́ bàbá ti sọ.
Kó má wàá pẹ́.
Ẹ kò ní pẹ́, ẹ má sọ nǹkan kan.
A ṣe gbogbo èyí o.
Olórí,
Ẹ má jẹ́ ó pẹ́ o.
wojú mi, wọ́n pé o máa lọlé, kò lè pẹ́.
Bẹ́ẹ̀ni, ó dà ìyá, ẹ ṣeun.
Mo wà wá ràn.
Ẹ ṣeun.
Ẹ olóyè, ẹ wò, ẹ má ti jẹ abara jẹjàre, kò sọ̀rọ̀ nú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o, kò sọ̀rọ̀ nú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Ọbọ̀ ṣe wò ṣoṣo tí a mọ̀ ọmọ rẹ̀ gùn.
Ẹ bó ṣe á sọ̀rọ̀ yìí ló ṣe wá sí làákàyè mi, èmi ò rí kábíyèsí bá òun.
Bàbá
Kó má lọ jẹ́ pé ọ̀rọ̀ owó bí owó yìí tún ti bẹ̀rẹ̀ nú ọ.
kọ́ máa lọ jẹ́
Ẹ wò mí, bẹ́ẹ̀ bá bo kábíyèsí níbòkúbò, wọn ò jọ tún yín kùtù ni. Ẹ yá jẹ́ àṣèdájọ́ tó bá yẹ àti tó tọ́ fún kábíyèsí. Obìnrin lèmi náà, wọn ò sì lè gbárù rẹ̀. Èyí ó sọ máa wòsùn tó jọ pọ̀ ọmọ bíbí inú rẹ̀ ni yóò máa wù, ni yóò máa lọ jìn, ni yóò máa jìn. Ẹ jẹ́ àṣèdájọ́ o.
Ìyálóde. Ẹ ìyálóde, bóò ni wọ́n ṣe máa gbọ́rọ̀ báyìí, bóò ló ṣe máa gbọ́rọ̀, obìnrin jókòó, àwọn onílàákàyè.
Bí ẹ tí ò ní lákàyè
dẹ́kun sáà sọ pé a fẹ́ bò ó ni, àní ká kọ́kọ́ ṣèwádìí lọ.
Ká ṣèwádìí.
Lóòótọ́ ló ṣe bẹ́ẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀ tá a bá gbọ́ láàárọ̀ ilẹ̀ ò ní ṣúbà nílùú yìí.
àfihàn.
Ká tiẹ̀ sì ṣèwádìí náà, ká ṣèwádìí náà.
Ká kọ́kọ́ ṣèwádìí lọ.
Obìnrin lèmi náà o, obìnrin lèmi náà o, bó ṣe rí kanu o.
Ẹ má ẹ lúkọ̀tún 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 ìyálóde, ọ̀ sì ṣe sùúrù, ọ̀ sì àkórógbó ẹ̀sùn sórí bíi kínní.
Ẹ mọ̀ ń dáhùn, mọ̀ ń dáhùn.
Mo wà ní kò sórí.
Ẹ jẹ́ ká ṣèwádìí, ká tẹ̀sẹ̀ kúnná, ká tiẹ̀ bá torí mi mọ̀ pé kábíyèsí ò lè ṣe.
Ẹ já ṣèwádìí náà. Bàbá ti wá jẹ́ bàbá ti jẹ́ bẹ́ẹ̀.
Mo wá wú lára Ọlọ́run lójú olórí èmi wọ́n wú ẹ
Owó lèmi náà.
Kò sẹ́ni ká.
Ẹ̀yin ẹ̀sọ́,
ẹ dálé.
àìbó ní sùúrù àdébí egbò, àwọn fojú sìn ọ́, á padà lẹ́yìn ẹ̀. Kábíyèsí, abẹ́ ọba àná ni ó ṣe kábíyèsí ọba adé ti kúrò lórí rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ó ti dàbí ẹ̀yìn tẹ́gbẹ́ sọ̀tọ̀.
Má ṣe ilé ayé ní gbé. Adéoyè, gbogbo ẹyẹ parapọ̀ wọ́n kọgún, àtìsí àtìkòrò wọ́n kọ kọ̀ǹkọ̀ lódò. Njẹ́ onímú bá sun ní ọjọ́ náà ní kọ́lẹ̀, gbogbo ìlú yìí ti kọ́ o. Ọmọdé ìlú yìí kọ́, ọkùnrin ìlú yìí kọ́, oṣó ìlú yìí ti kọ́, àjẹ́ ìlú yìí ti kọ́. Ọ̀rọ̀ àmọ́ lọ níṣẹ́ má pàdánù ìlú ìmọ̀ o. Bọ́lá mọ̀ pọ̀ fẹ́ máa gbóòórùn ilẹ̀ yìí torí ibi tí wọ́n forí ẹ̀ sọ ni búyẹ̀pẹ̀ ẹbẹ̀ lọ. Ọjọ́ ọba ti fẹ́ gbóòórùn rẹ̀ kọ́ ọ máa fi run mú.
Ọ̀tún. Ẹ̀yin kábíyèsí, kábíyèsí, àbí ọba àná, ọba àná, ọba Adéoyè, ó dùn mí, ó dùn wá, kódà ó dùn gbogbo ìlú, ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Wọ́n ní abẹ tá a fi fárí igún, tá a fi yẹ tàkàlà lẹ́sẹ̀, kò ní dorí àti òrùka wa lábẹ́ òmù mọ́. Ó ti wá ṣẹlẹ̀ báwọn nù, wọ́n ní ká wá sọ pé abẹ náà òmù mọ́. Òfin ìlú ni àìsíjọ ṣòfin ni, kódà wá gan kọ́ la ṣòfin, òòṣà 16 ìlú ló ṣòfin. Bó ṣe rí nu wọn, ó dùn mí o, ṣùgbọ́n kò sí nǹkan tá a ṣe sí. Ẹ wọ́n gbé ni bàbá.
Ẹ dákun ẹ̀yin olóyè, ẹ dákun, kí ni tá a fẹ́ máa fojú àánú wò ni? Bí wọ́n bá sunú kí wọ́n fẹ́ kìsẹ́ẹ̀kì wọ́n fi lóńdì ni. Ẹ wo bàbá la fojú àánú wò tó ń burúkú bá ń bẹ̀ ló burúkú, èmi ò sí ń bẹ̀ o.
Tó ń burúkú bá ń já ló ń burúkú, ta ni òbòrí ko? Ẹ wo igbó lálẹ́dẹ̀gbẹ́ ẹ̀jẹ̀ ọmọ
Ẹ̀yin olóye, ṣé bí mi ni mo wá fẹjọ́ sùn yìí? Bí bá mọ̀ pé bí ó ti rí rè ìní wà, ẹ dákun ẹ fojú àánú wò wá.
Lóòótọ́ ìwọ ló pè wá ṣàkíyèsí, ló wá bá wa ló ṣàlàyé. Àbá yín gbénú ilé ká mọ ohun tí ń ṣẹlẹ̀. Òfin ìlú sì ni pé ẹnikẹ́ni tó bá dánrú rẹ̀ wò lásà, ó di dandan kójú rẹ̀ rí ohun tí ò yẹ kó rí.
Bẹ́ẹ̀ni.
Kí ni tó tún wá pé ìwé la tó tónu tó kù káàkiri?
Ẹ wo àwa là mẹ́mi ọ̀rọ̀ ògùn ká lè pẹ́ lé awo abuké ni wọ́n máa tún fún ọ̀hún látẹ̀yìn. Ẹ wo ẹ̀yin awo, ẹ̀sìn lọ, ẹ̀yin ẹ̀ṣọ́, bọ́bá bojú wẹ̀yìn ntọ́ bá wù ẹ ṣe fún ẹ má tilẹ̀, ẹ má tilẹ̀, ẹ má tilẹ̀, ẹ má mú kí o tí ò tọ́lẹ̀.
Ẹ
Ẹ fi tẹ̀sí káàkiri gbogbo ìlú, ẹni ọba ṣe fi ẹnu ẹ lọ, ẹ fi tẹ̀sí, ẹ máa kọrin ọ̀tẹ̀ lu, ẹ máa lọ tẹ̀lé wọn abala gẹ́mi bí ìgbà tádìí ẹ̀ kó mi.
Ẹ mọ̀ wá wò kánà ọmọbìnrin yìí mọ̀
Kábíyèsí ọmọ lọmọ ni kábíyèsí àná.
sọ tẹ̀lé ń bọ̀ káwọ́ lórí nítorí rẹ̀ báyìí ní ìsìn.
Orí ìyá tó bí mi ò ní jẹ́.
Ká ní olórí yìí mọ̀ pé ohun tí ó padà ṣẹlẹ̀ sóhun ni kò mọ̀ ní wọ́n ṣèké fún wa.
Kò ní sọ.
Ṣé yẹ kí wọ́n tiẹ̀ sojú òtì ọ́? Ngbà tá à ń sọ ọjọ́ náà lọ́hùn pé bẹ́ẹ̀ kò rí, bẹ́ẹ̀ kò rí. Ìwọ kọ́ náà ń ná furu kankan tó ń fún òkè tó yín tó yú ẹyinjú rẹ̀ ń bọ́lẹ̀ tó ń mú un sí. Ẹ wá ṣẹlẹ̀ tó wá ń kíkà lọ́mọ.
Orí ìlú ló tì í.
Òkè tó gbàgbé bò sí gbà lápò wá ká lọ́mọ.
Orí ìlú òṣàlú ló ti olórí, òṣàlú ló tì í.
Ṣé wàá gbà ìwọ kọ́ ló ń tì lẹ́yìn?
Òṣàlú ló ti olórí bí ò bá dé bẹ́ẹ̀.
Ẹ dákun.
Ẹ dákun. Ẹ wo tó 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 tó. Ẹ̀yin ìlú mòye, ọba Adéoyè, olórí àná. Ọmọ ọba àná, wọ́n ti ní mọ̀ọ́sẹ̀ ilé ayé ní gbé. Bẹ́ẹ̀ bá ti ṣerú rẹ̀ ó dòde ọ̀run korojáko. Ẹ̀ ń bá ti sùn ní kíní, ó di dandan wọ́n fèsì sí kí wọ́n fi hàn dì. Wọ́n ní gbogbo ìlú ti kọ́, ọkùnrin ìlú ìkọ́, obìnrin ìlú ìkọ́, àgbà ìlú ìkọ́, àwọn alálẹ̀ ìlú wọ́n kọ gbogbo yín pátá porongodo. Ṣé ẹ gbọ́ mi? Bẹ́ẹ̀ bá ti wá sùn ní kíní, ó di dandan kí wọ́n fi èsì kéèsì kí wọ́n fi lù ú dì í. Nítorí ìdí èyí, Adéoyè, olórí, ọmọ ọba àná, igbó ládẹ́tẹ̀ gbé o. Eégún yín ò gbọdọ̀ sẹ́ nínú ìlú mọ́. Ẹ gbọ́ mi, àlọ́ lámilámi làrí, ẹnìkan ìrábọ̀ rẹ̀ ọ̀ya igbó, ẹ gbọ́dọ̀ wẹ̀yìn. Bẹ́ẹ̀ ni. Ẹ tì wọ́n lọ́pọ̀pọ̀, ẹ tì wọ́n, ẹ tì wọ́n wọgbọ́.
Kábíyèsí báyé mi jẹ́.
Wọ́n ayé rẹ̀ ọ̀sẹ̀sẹ̀ bàjẹ́.
Ó dàbọ̀ o.
Ẹ má mọ̀ bẹ́ẹ̀ fún ni gbogbo tó bá rí ó ṣe ojú rẹ̀ ti rí tó bá rí. Eléyìí ọmọ ẹgbẹ́ sọ wá.
Ó ní agbára o.
Bẹ́ẹ̀dì ni bẹ́ẹ̀ fún ni ọmọ yẹn bí ẹ̀nu ọgbọ́n.
Ọmọ yìí pé bó bá ti di báyìí wọ́n bá lù jẹ́ sí báyìí lọ. Elédùà ló bá wa tì wọ́n kó òun. Ayé ọmọ yìí wá bàjẹ́ pọ̀.
Ìyá mi, mo fẹ́ béèrè ìbéèrè kan.
Sáwo.
Ọba wa, ọba ìlú wa yìí, ǹjẹ́ wọ́n lè kúrò ń lù tó lẹ́tọ̀ọ́?
Ọ̀rọ̀ pálapàla ló ń béèrè wọn. Kò sí wá lẹ́tọ̀ọ́. Àtijọ́ aláyé ti dáyé. N ò gbọ́rọ̀ ẹ̀rí látijọ́ tán ti bí mi sílé ayé. Kò bá wò sùnsùn ẹni tá a fi so lórí ìlú kí gbogbo wa wọ̀wọ̀ kọ́sẹ̀ látara rẹ̀ kó mọ bọ́ ọmọ rẹ̀ lájọṣepọ̀. Ọ̀rọ̀ burúkú ni. Kódà Ọlọ́run ọba gan Elédùn àgbọ̀n ló foríjì. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe lé fóònù gan-an ló dáa.
Ìyá mi, tí pé wá lè kúrò ń lù yẹn, tí ohun burúkú ni mo ṣẹlẹ̀ nù ìlú wa?
Ní kẹ́ni ohun burúkú, torí kó ohun burúkú má bàa ṣẹlẹ̀, òun náà lọ ṣe tì í gbọ́. Gbogbo burúkú tí ó ṣẹlẹ̀ ó ti bá wa forí kó o lọ sínú igbó. Bó ṣe lé ń ló dà tó ọ̀bá lè bá wọn, ìtàn burúkú ni fáwọn ọmọdọ́mọdọ́mọ wa nínú ìlú yìí. Ọmọ èké ní sí ọ ìdúró ńkẹ́ bọ́n ṣe lé òun gan-an sígbó ìlódà ó ti bá wa kó gbogbo aburú tí ó ṣe wá nílùú ìlú yìí lọ.
Elédùà máa ṣàánú wa o. Àṣẹ, Elédùà ṣàánú wa ni.
Àmín.
Ṣé kí lè dùn àṣà wa pẹ̀lú gbogbo nǹkan lèmi ṣẹlẹ̀ ní.
Bíbó.
Ṣé ẹ̀yin ò rí nípa ọ̀rọ̀ nǹkan lèmi ṣẹlẹ̀ nípa ọba Adéoyè?
Ìwọ nú ẹ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀, ní tó ṣẹlẹ̀ pọ̀ tó àṣemáṣe léṣe kọ́ tó ti wèrè wọgbó. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fẹ́ sọ gangan? Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ̀yin mọ̀ wípé bí èèyàn bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àpérò ó gbọ́gbọ́n.
Bíbó.
Torí pé àwọn àgbà sọ wípé gbogbo aṣọ kọ́ là ń sá lóru tí ní tí.
Ẹ gbóná, ṣé àbòsí ni tí wọ́n fẹ́ ṣe ni?
Àbòsí ni. Ọ̀rọ̀ tí ẹ bá ti pé méjìlá kẹ́mẹ́ pé mẹ́tàlá níbẹ̀, ọ̀rọ̀ àbòsí kẹ́mẹ́wàá. Ṣé bí ọ̀rọ̀ lè ṣẹlẹ̀ sí ọba Adéoyè nípa ti àjọṣepọ̀ tó bọ́mọ ẹ̀ lè, òun ni mo fẹ́ ká ṣàpèrè lé lórí o. Ṣẹ́ńgbọ́n torí pé ṣẹ́rí ọ̀rọ̀ ṣùlùkù ojú ṣùlùkù la fi ìwé là. Bí wọ́n ṣe ṣèdájọ́ ọba Adéoyè tí wọ́n sì wọ́n gbé lọ tí ní ti yẹn, ó ní jẹ́ olùmídùn mọ́ mi lílú. Ẹ dákun, nílẹ̀ Oòduà, ṣé ó yẹ kéèyàn kẹ́ bímọ fún ẹ̀ kí wọ́n mú ọmọ ẹ̀ tí ní tí kẹ́ bá ní àjọṣepọ̀? Ṣé wọ́n rí pé ọ̀rọ̀ yìí ó jọ bí wípé kì í ṣọ̀rọ̀ ojú lásán, èdè lè máa jẹ́.
Èdè kọ́. Eléyìí èsè èdì, ojú kòkòrò ní ń da ọba Adéoyè láàmú. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí Ọlọ́run dá sáyé, ìdá ẹranko ló dé lòmíì. Ẹlòmíì tó bá ti fi ojú kan ilẹ̀kẹ̀ ara obìnrin báyìí, ara rẹ̀ ó ti mọ̀ gbọ̀n kùkùkùkù, yóò ti mọ̀ gbọ̀n kùkùkù, kí ni yóò ti yarí lábẹ́ aṣọ, àti tó bá da tọwọ́ ẹ̀ lẹ̀ yóò tó wálẹ̀. Ọ mọ̀ pé irú ọba wa o, ọ rí pé olójú wá ṣe wá ṣe wá ṣe, àgbèrè ń da ọba láàmú. Bẹ́ẹ̀ ni bóyá bàbá wọlé nìsín lórí tí ọmọ sílẹ̀kẹ̀ lára bàbá ṣe wù ọ̀rọ̀ gọ̀dọ̀ lórí ọmọ pé yóò ti ṣe kákìyè rẹ̀ tó sọ pé òun ni.
Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Ajẹ́ ohun ìjẹ́ kó yé mi pé torí lẹ́kẹ̀ àbí torí ọba bá ọmọ ẹ̀ ní pàpàpà ló ṣe bá a nájọṣepọ̀, irọ́ ni, kò sí ọ̀rọ̀ níbi inú wọn ìsọ yìí náà.
Ọmọ pé ọmọ bá rẹwà, ọmọ tó kún fòó tó yẹ pé ọmọdé lẹ̀ ní èjì ẹnu rẹ̀ gan lásán, ó ní máa ń wu àwọn ọkùnrin. Bóyá kábíyèsí ṣèèṣì wọlé lórí tí ọmọ sùn tó làálẹ̀ títa pọ́n lọ fò. Bàbá sì ní jẹ́ kí n sáré jẹ tèmi kí n mẹ́nu kúrò ni wọ́n fi ka kí wọ́n á lè sọ pa ẹ̀. Ẹ̀rọ bí ojú sí agbèrè ọdá àgbèrè ló kó bàbá.
Kẹ́rin má jẹ̀bi. Sórí bọ́ba fẹ́ sọ̀rọ̀ yọ mọ́gbọ́n dání, ó yẹ kí n pe ọlọ́gbọ́n náà síbẹ̀, ìyọ́ nọ́pọlọ kì í ṣe àwọn nọ́pọlọ àyàn àbí ọpọlọ yóò ti dọ̀tí.
Ẹ̀rọ kó gbà mí.
Àwọn yìí mú pẹ̀lú ní ọ̀rọ̀ pọ̀ yìí sórí kò gbádùn kan kò fún tààtà gbádùn bá. Torí ọ̀rọ̀ yìí wọ́n sọ mọ̀ tẹ̀lé wípé èdè ni, ṣùgbọ́n olórí burúkú kò ní gbà pé mẹ́ẹ̀ képe ìyọjà tànà ṣọgbọ́ ọmọ ìjọ mi nítorí ìjọ mi máa mú ọlọ́pọlọ dání ká máa jọ jáde ṣọgbọ́.
Inú mi dùn fún àkíyèsí tó pè mí sí, àmọ́ nínú gbogbo ọ̀rọ̀ tá a dálẹ̀ tálẹ́ tó kọ́ dọ̀rọ̀ ọba Adéoyè sílẹ̀.
Ọ̀rọ̀ pé o sẹ́yẹ̀ ya wèrè náà tẹ́ ti yà tẹ́lẹ̀ lórí pé lórí burúkú ni yín. Abẹ́rẹ́ àwọn wèrè tó sorí kó ní ẹ bí òkèlè àbùkẹ́yìn èmi mo ṣàbòsí àbí wọn lọ dọ́rọ̀ lẹ̀ ọ̀dà àtọ́bọ́ wá sọ pé ọ̀rọ̀ pọ̀ ni kò ní dá fẹ́ni tó bá dọ̀rọ̀ lẹ̀ mi tàwa yìí.
Ọ̀dà kò sí yọnu, ṣé bí wọ́n ti wí èrè ayédèkọ̀ kò gbà lọ́wọ́ ẹ̀, àmọ́ ìwọ gan fún ẹ̀fọ́ ẹ̀ tó ṣe làbí omi ẹkún kò ní yẹ
àbọ̀ èmi ò fẹ́ fẹ́ ó fi ẹ̀kọ́ àṣẹ àbọ̀ lórí burúkú lọ lójú funfun yìí wọ́n tó kì í ṣèyàn òòsà ni ọ́ gbọ́dọ̀ jẹ́ yọ̀ kí tiẹ̀ mọ́ta àbọ̀ lórí burúkú lélẹ̀ sẹ́mi lọ fẹ́ fi kọ́rọ̀ sọ.
Adétúnjì, àwọn àgbà bọ̀ wọ́n lórí tá a bá fi lu kìlọ̀ pẹ̀ bórí òun ọ̀bà fọ́ ire ló dúró fún.
Bẹ́ẹ̀ni.
Ire lójú rẹ̀ rí o, ire lójú owó rí.
Bẹ́ẹ̀ni.
Ire títí ọlọ́ba yìí o, gbogbo òlú ló rán wa sí ọ. Wọ́n ní kọ́ ọmọ lọ́rí múra ìjọ tó bá wọ ìpè bí tọ́dọ̀ bá lú wa yìí kó o sọ fún wa káwa náà sì máa lọ rí múra lẹ̀ ìdí tá a fi wá nu.
Adétúnjì, ọ̀rọ̀ ló gbọ́ tó lóye sọ̀hún, ìlú ló rán wa sí ọ lóòótọ́. Ọjọ́ tó bá máa wọ̀ pé bí gángan wọ́n sọ fáwa nísìn àádélé àjíṣẹ́.
Adétúnjì.
Èmi ló ń wá.
Kí ló ń wá káàkiri?
Wọ́n fún àmì ìlàjò kò ní.
Táǹtì kẹrin aláìṣe mọ̀jẹ̀sí. Adétúnjì, ṣé gbogbo bá a ti ń fọ̀ lẹ́nà tá ń nà lẹ́fọ̀ yìí nǹkan kan ò yí ọ́ mbẹ́ ni?
Àbẹ́ẹ̀ sì rí tó ń yírùn bí yírùn yírùn.
Ọba àti ìlú bo.
Nílùú wa yìí.
Abolóye ìyálòde. Ẹ dákun, ẹ tẹ́ ẹ fi jọba lánàá. Ifá lọ́yàn ni àbẹ́ ìfúnra ẹ lẹ́nu.
Ẹ dákun, ṣé ọba àtàná ìnìwọ́ tún fẹ́ máa wò, ṣé àgbọ̀nrín èsì ṣe é jẹ lọ́bẹ̀ ni?
Àbí o.
Inú ti lọ, àníwọ̀ ni ifá mú nìsín.
Adétúnjì, ọ̀rọ̀ rẹ yé mi, yóò sì gbà ó èèyàn lóyún bí. Adétúnjì, kò sì mọ owó náà sì mọ̀ báwa méjèèjì tó ń wò yìí a nífẹ̀ẹ́ rẹ̀, Torí ìdí ọ̀hún la ṣe ní kán tì wá gangan wá bọ́ ọ ká lè bọ́ ọ sọ̀wọ́ lọ́jọba.
Bàbá olóyè, ńjọ́ tẹ́ ẹ kọ́kọ́ dáfá lọ́jọ́ kìnìún àná tẹ́ ẹ dáfá pé fọ́ oyè ọ̀tọ̀ sí mi mọ́, pé ọbọ ọ̀tọ̀ sí mi nínú ìlú yìí, ifá kùn sọ ni àbọ̀sọ́ tààrà.
Ọ̀rọ̀ rẹ yé mi, bàbá gbàgbé ọ̀rọ̀ àná akìnrẹ́ nìkan àbáṣeré sórí já fi takin lọ fákin lọ o, ká wá mú takin bọ̀ kó bọ̀ wálé n tá a wá sọ fún ọ la fẹ́ kó o gbà má gẹ́gẹ́ àgẹ́ ẹ̀yìn mọ́.
Ó jẹ́ pé ẹ̀ lákèésí ni.
Sọ̀rí ń tọ́ ṣẹlẹ̀ ń gbà ó ti lọ. Ifá lọ́sàmù àwa ò sì mọ̀ ńgbà tí èsè pé àwa babaláwo bó ti yàn án pé tí wàá wí náà látẹ̀lé.
Sáwà ládàá fẹ́ ni.
Àṣẹ̀ṣẹ̀ mọ̀ nísìnyìísìn pé àìgbọ́fá làwọn òkè ní wọ́n fi ti bí ṣe.
Bẹ́ẹ̀ ni,
Àṣẹ́ni tó ké fá gan para ní wò ó ṣẹ̀ṣẹ̀ rojú fá báyìí ni.
Aṣọ inú gbódìlé inú gbòòsè léèyàn gidi o, àwọn ọ̀bọ àwọn àyà ní gbénú gbẹ́ àmọ́ ẹjẹ́ gbé ń débẹ̀. Bàbá ń tẹ́sán mọ́ gbọ́ àmọ́ mi ò jọba.
Nígbà táwa bá dé ààfin ní ìsìn ládùúrú wa yìí sápá àmọ́ṣẹ́ jẹ́ ni àbí bò nígbà tó sọ pé ọgbọ́n ni ọgbà
àbí o ọgbà.
Ẹ sọ ẹ ń tẹ́ ẹ ń da obì tó bí ọ̀yàn tẹ́ ẹ mọ́ ara nígbà tẹ́ ẹ fi tó ara ṣe ń di obì tẹ́ ẹ kọjú òkè òkè ìkọjẹ ìkásálẹ̀ ẹ lọ sọ fún olùpẹ̀tọ̀ adọ́dọ̀ ọmọ yìí o, àti tí ó lóun ọ̀jọba pé òun ọ̀jọba àlú yìí o, tí ń bá jọba láyé tí mà pẹ̀lú orí tẹ̀ wọlé adé ṣùgbọ́n kì í ṣe lónìí máa ṣèjọba, èmi ò lọ jọba ń lò kéré ni.
ń bínú ni o.
Inú rẹ̀ ó padà wá.
Ipò ọ̀lànà ní kò máa bọ̀ wá kò wá gbádùn ìlú ló sì fọ́ ìlú fi ọlọ́yè ni.
Adétúnjì, ó sì mọ̀ pé ohun táwa bá ti fà á lẹ̀ rẹ́gí ní í ṣe o.
Ẹ fi wúrẹ́ lé yín lẹ́kẹ̀ẹ́ fi jọba. Mo ní wọn ìjọba ẹni pé kínní ẹ wọ ẹ má sẹ̀mí o, ó dàbí pé mo ṣe ń bá ń jókòó ẹ̀ fẹ́ràn.
Ẹni ọba ní ìṣe yín ò dùn mọ́ nínú kólúwa ayọ̀ mọ́ sùn lọ́rùn lè ní. Ọmọ aláṣọ lásọ yẹ ó dùn.
Ṣùgbọ́n sọmọ pé tá àbárẹ́ ní fẹ̀yìntì bí ọ̀rẹ́ làárí. Ọpẹ́lọpẹ́ eyín, ọpẹ́lọpẹ́ òsòkè, ẹ kú àdó tì mí abọ́rẹ́, ojú òní tì ọ́, ojú òní tì ọ́.
Àṣẹ kẹ mọ́ mọ̀ dúpẹ́ lọ́wọ́ mi. Ajá ò gbọ́dọ̀ gbàgbé olóore, àgùntàn ò gbọ́dọ̀ gbàgbé eléèrí. Ntọ́ bá mọ́mọ ẹranko tó fi mọ̀ pé ó yẹ kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ olóore, kí ló sọ mi yẹn tí mo jọ́ mi yẹn? Àbẹ́ ti gbàgbé ń jọ̀ ni. Bí ọba sírú yín báyìí, àbí kí ló kù tó lúwẹ́ ó dúró sí?
Bẹ́ẹ̀ ni, ọ̀sẹ̀ ojú òní tì ọ́, ojú òní tì ọ́, a ní mọ iye ara wa, a ní mọ iye ara wa.
Ẹ ṣé mo dúpẹ́ o. Àṣẹ, àṣẹ o, àṣẹ o,
Àkúta wa jọ di kankan náà yìí, èso òní wà láwọn ọmọ wa, ayé òní ti bí ọmọ mú wa o.
àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ.
Ohun tó bá kù sí òsòkè bá yanjú ẹ̀. Abọ́ rẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ náà èyí ṣèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Gẹ́gẹ́ bí òwe àwọn àgbà, wọ́n ní àràkún laṣọ lọ́jà torí pé aṣọ làá wọ̀ lọ raṣọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sọ orílẹ̀ tó wà níbi ìdí ọ̀pẹ tí àti ibọ̀ òṣàlùn láti ibẹ̀ lọ gàràgàgàgàgà tẹ́ ẹ dé di kòkòrò àgbọn tìsàlẹ̀ odò, mo bùn ọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ilé bàbá yín ó di tèmi.
Bẹ́ẹ̀ ni,
Kábíyèsí.
awù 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 gbéra sọ, ó tó bí òjì bẹ́ẹ̀ lọ. Tí èbá ṣe kọ́ má di pé bóyá abọ́ rẹ̀ fi lé ẹ̀ lẹ̀, àwọn alẹ́ tí mò ń kọ́ fáwọn ìbá ní oko wá bẹ́ẹ̀ tó bá àti kọ́ àwọn ojú òní tì ọ́.
Ẹ ṣé mo dúpẹ́ o. Iná ò ní tán wo yín.
Àṣẹ
Ẹ pẹ́ bí olúgbogbo ti gbó.
àṣẹ àṣẹ
Ẹ dàgbà gbó bí olúgbogbo ti gbó.
àṣẹ àṣẹ
Ẹ dàgbà bí àgbà kan àgbà kan tí ẹ fọmọ owó sóńdè sọ̀rọ̀ tó jẹ kúrò obìnrin. Ẹ ṣé mo dúpẹ́ o.
àṣẹ àṣẹ awù awù.
Mọ́rẹ́kì, Mọ́rẹ́nikejì,
Ó bàbá mi.
ṣé ọ̀rọ̀ tí mò ń bí ọ́ ò lè fèsì ni? Mo ní kí ni pọ́ lẹ́kún, ọ̀jáde kúrò ní ilé ọwọ́ àjókòó sí. Mo tún wá jókòó wájú rẹ̀. Mò ń bí ọ́ bí òrì ẹ̀mẹ́ta. Tó bá jẹ́ mi ni bàbá tí mo bí ọ, tó o sì fẹ́ kọ́ mọ́ kọ̀rọ̀ sí ọ lẹ́nu, kí ni pọ́ lẹ́kún?
Ó ti dọ́pọ̀ yẹn lẹ́ẹ̀kẹrin báyìí tí wọ́n ń gbé mi, tí wọ́n ń gbé mi jùlẹ̀, mi mọ nǹkan tí mo ṣe fún o.
Ó yé mi, ò ń nà mí lẹ́gbàá ọ̀rọ̀. Ọjọ́ mọ̀ wípé lẹ́yìn ètùtù tí mo ní o gbé ní gbogbo rògbòdìyàn ń ṣẹlẹ̀ sí ọ.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Wá fọkànbalẹ̀. Ó yé mi, Ojú tó mú wẹ̀ tọmọ ẹ̀ bódò lọ, ojú ti babaláwo tọmọ ẹ̀ kú tòǹtòǹdè lọ́rùn lọ́sàn-án gan. Ṣé wíì láàpẹ̀ wọn mọ́já àbí wọn mi gbó wà fún mi láàrin òní síjọ́ 15 gbogbo ọkùnrin tí a ti lọ gbégbèjì ọkùnrin ọba máa dọ̀bálẹ̀ bí ọlọ́dẹ pa wọn fi ọ pàjá fún mi wọ́n jẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bàbá mi, nǹkan tẹ́ sọ yìí inú mi dùn sí o. Ẹ bá mi wá nǹkan ṣe sí ẹjọ́ rí bẹ́ẹ̀ o.
Mo ní ònójú ẹnu ọmọ mi mọ́ ni èmi ò dégbòdewé kò débi ìjàdẹ́kun ọmọ agbọ́sẹsẹ fáyẹlé ọ̀gbẹ́ ẹ̀kúlé mọ iye odù tó wù láàrin ẹ̀dẹ̀ mo gbọ́ fátìbí ti ran ewé yé mi dáadáa ètí ìṣẹ̀lẹ̀ sí ọ sí yìí lọ́ọ̀rẹ́ bomi kọ́ bọ́jú ẹ̀ àlejò ọ̀gbọ́dọ̀ bàbá ẹ̀ ọ̀yà bọ́sẹ̀dẹ̀ lọ́ọ̀rẹ́ bomi lọ́ọ̀rẹ́ bomi.
Adélani, inú o, bàbá rẹ ò tí ì jọba, òkè báyìí lójú rẹ ó wà, ó mójú ẹkùn ó gbé sójú, ó gbé tẹkùntẹkùn. Bàbá rẹ bá wá jọba tán kọ́, àfi kó ní ká mọ wá bàbà fún ọ. Bí kínú ìbá fẹsọ́nà rẹ mo jẹ́.
Ọmọ Bọ́láńlé, mo bí wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀ọ́rọ́. Gbogbo ohun tó ń sọ yóò yé mi.
Kò yọ, kò yọ, kì í yẹ́rù yìí. Ẹgbẹ́ ìyá àfẹ́sọ́nà rẹ mo jẹ́. Sí ìyẹ kó mọ̀ ṣe bó ṣe é ṣe sí mi? Ó dà kò burú o, bó bá ṣe tèmi ọmọ Bọ́láńlé, ọmọ Àbẹ̀bí, n ò ṣe mọ́.
Bọ́láńlé, Bọ́láńlé, àmọ́ ń pe kí ni lówó mọ̀ ńlá ronú. Sójú mi dojú ẹkùn ni. Ọ̀rọ̀ yóò fẹ́ fi gbogbo ara yé mi mọ́ o. Bọ́láńlé.
Gbogbo oore tí èèyàn bá ṣe fún ọmọ adarí wọn, ibi ni wọ́n fi ń sọ fún ni nígbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀, kódà mo mọ̀ pé mo ti ṣẹ̀yìn, ẹ̀yin ẹgbẹ́ mi. Mo ti ṣàṣìṣe sí yín. Ẹ má bínú sí mi, ẹ dáríjì mi. Kí ni mo fẹ́ ṣe gangan? Kí lọ́nà àbáyọ? Ẹ ṣàánú mi.
Mọ́rẹ́níkejì, ọ̀nà àbáyọ wà o, tó bá ti lè ṣe.
Wọ́n ṣe.
Ẹni tó bá ti lè ṣe, ọ̀nà àbáyọ wà fún ẹ.
Ń ṣe, ẹ ṣàánú mi.
Mọ́rẹ́níkejì, ọ̀nà àbáyọ wà lóòótọ́ o, ṣùgbọ́n ọ̀nà àbáyọ tó wà ẹyọ kan ni tó o bá ti lè ṣe.
Mo lè ṣe.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ní pé ìwọ àti ọmọọba ẹ gbọ́dọ̀ fẹ́ ara yín gẹ́gẹ́ bí ọkọ tìyàwó. Bẹ́ẹ̀ ni.
Ọmọọba, èmi àtọmọba fẹ́ra wa. Ó dá mi o. Mo ti gbọ́, mo sì ti gbà. Ṣùgbọ́n ìbéèrè kan ni mo fẹ́ bi ọ́ o.
Mo ń gbọ́.
Ìfẹ́ tó ní sí mi yìí, ṣé kò ń ṣèfẹ́ ẹ̀tàn, ṣé kò ń ṣèfẹ́ ojú?
Mọ́rẹ́níkejì, ìfẹ́ mi kì í ṣèfẹ́ ẹ̀tàn o. Ìfẹ́ tẹ́yẹ ní sígi tó fi ń gbórí igi, ìfẹ́ tẹ́já ní sómi tó fi bómi rẹ́, ìfẹ́ tọ́mọ tuntun jòjòló tó ní sí ọmú ìyá rẹ̀ tí kì í fi fẹ́ pàdánù rẹ̀ nígbà kọ̀ọ̀kan. Irú ìfẹ́ tí mo ní sí ọ nù. Ìfẹ́ ayérayé ni.
Ẹ ṣeun, ẹ ṣeun olólùfẹ́ mi.
Àmọ́ o, Mọ́rẹ́níkejì, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ rẹ̀.
Mo ń dáhùn. Béèrè wọ́n fún ọ.
Dákun, ìfẹ́ tí ń bẹ láàrin àwa méjèèjì yìí, mo fẹ́ ká ṣe láwo.
Àwò bíi ti báwo?
Bẹ́ẹ̀ ni. Bó o bá ti délé, má jẹ́ kí bàbá rẹ̀ abọ́ rẹ̀ gbọ́. Bí mi náà bá sì ti dáàfin, kábíyèsí ò ní gbọ́ sí i. Á ṣe láwo ní bòńkẹ́lẹ́ títí tí wọ́n fi mú ọwọ́ yàrá òrò.
Kí n má sọ fún bàbá mi.
Mọ́rẹ́níkejì,
Bàbá.
sọ ọ mọ̀ pé mi ń bàbá rẹ. Bí n bá wá fẹnu kẹran fún ọ, olè mọ́ jẹ. Àmọ́ tí n bá ẹ bọ́ sọ̀rọ̀ mo fi ọgbà ológun náà kan ní mí, n ò gbọ́dọ̀ sí rí etí omi. Ọ̀pọ̀lọ́ mi ìwọ nìkan yìí ni n ò wá lè rí gbóńlẹ̀ kí n tì ọ́ sí kí mi wọ́n gbà bẹ́ẹ̀. N ò kọ́ sí bàbá mi lẹ́nu. Ẹni tí mo fẹ́ kọ́ jáde orí rẹ Ọkọ tẹ́jọ pẹ́pẹ́pẹ́ láyé yìí, tẹ́ bìbí ọ̀sán, tẹ́ bìbí òru. Adélàní àrẹ̀mọ ọba lẹ́rìn.
Ah, Adélàní.
N ò kọ́ ohun tí ìyá mi lẹ́nu àti bàbá mi o. N ò fẹ́ kọ́ ọkọ ohun sí mi lẹ́nu. Adélàní àrẹ̀mọ ọba lè ẹni mo fẹ́ kọ́ jáde lórí rẹ̀. Bó ṣe jẹ́ nu.
Adélàní.
Ipa abẹ́rẹ́ mi ní kókùnrin ọ̀tọ̀. Ní tí mo fẹ́ mọ sọ.
Awo ẹ̀yin ìyá mi ọ̀pàkí àlàkí ajẹ́mọ́lọ́mọ ẹ̀dùn gbanigbani má balẹ̀ mo mà rí sí òsì nǹkan kan o.
Tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú.
Ṣé kò le o?
Kò le, àmọ́ ó tún le.
Ẹ má jẹ́ kó lé ẹ̀yin ìyá.
Kó má bàa le ló ṣe mú wa débí.
Bẹ́ẹ̀ ni, ọba Adétúnjì, ìkìlọ̀ la wá kì ọ́ o, torí wípé ọ pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ lórí àpèrè àwọn bàbá rẹ̀, ọ fi ọwọ́ páwú, bẹ́ẹ̀ ọ fi èrìgì jẹ obì.
Àṣẹ, àṣẹ.
Àmọ́ àjọṣepọ̀ kan tó dán mọ́rán àbí ọ̀rọ̀ ọ̀mùlẹ̀ kò gbọ́dọ̀ sí láàrin wa àtàbọ̀ rẹ o.
Abọ́rẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, gbọ́ ìkìlọ̀ o.
Ẹ̀yin ìyá, àjọṣe kankan tó dán mọ́rán ò gbọ́dọ̀ sí láàrin mi àtàbọ̀ rẹ̀. Àmọ́ bọ́ọ̀rẹ̀ ọ̀rẹ́ mi ni, àti pàápàá àti rámi gángan mi ò sẹ̀yìn kan náà àti débi tí mo wà yìí sẹ̀yìn abọ́ rẹ̀. Àmọ́ ìgbọràn náà ó sàn jẹbọ rúrú lọ.
Ẹ lẹ́ o bàbá. Ẹ lẹ́ bàbá. Ẹ lẹ́.
Ìyá rẹ jíṣẹ́ fún ọ. Àbíṣẹ́ kò sí, kí lè wá?
Ókè bàbá. Mọ́rẹ́ni kejì Bẹ́ẹ̀ ni bàbá.
Mo rẹ́ni kejì lè wá béèrè. Ìyá rẹ ọ̀sọ́ fún ọ, ìyá ọlọ́lẹ̀ kò ní mo rẹ́bẹ̀ wọn níjẹta. Ó dìjẹta báyìí tí mo ti rí mo rẹ́ni kejì. Ń lọ rí ẹ ti jọ rìn mí. Mo ti mọ̀ pé lórí ibú ọmọ kan tí ń bẹ lábàá alágbọ̀nrín ilé ń tẹ̀lé káàkiri.
Ah, bàbá kọmọ fẹ́ Ọláníyì.
Ọ̀rẹ́ lásán mà nìkan ló ń ṣe.
Àrẹ̀mọba nífẹ̀ẹ́.
Kò fẹ́ ọmọ alágbọ̀nrín.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àrẹ̀mọ ní fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń bọ́ alọ́wà báyìí. Tó túmọ̀ sí wípé ààfin ọba ló wà lẹ́sọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, aṣebí yóò ti délé ni bàbá.
Ọ̀rẹ́ ní kíkà wá kì.
Ẹ̀yin náà mọ̀ sí pààfin ló wà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ kò wá tí ì dé, ẹ máa lọ, ẹ máa lọ tì í. Nígbà ẹ ti jẹ́ mọ ibi tó wà, ẹ máa lọ. Ẹ pẹ̀lẹ́, ẹ bọ́ bá ti dé èmi náà ó jíṣẹ́ pé ẹ béèrè rẹ̀.
Ńlànà. Ọ̀dà. Ọ̀dà bàbá.
Ọ̀dà. Ààfin ló wà. Irú ọmọ wo la ọmọ yìí? Bá a bá tiẹ̀ pé bákan ni pé ní ẹni dùn sí, ṣé bí kí wọ́n wá yẹ̀ kọ́ lórí ẹni bá náà ni? Nígbà tí wọ́n fẹ́ yẹ ní ṣùlọ́kà mọ́ fẹ́ yẹ. Ntọ́ yẹ wọ́n wá gbà lọ́wọ́ mi tìlù tìfọn, wọ́n ti ń jí jẹ báyìí. Ọ̀dà ẹni ọgbẹ́ kó tó gbèjì ní tí mo fẹ́ náà ní ṣẹlẹ̀, àmọ́ yọ káàbùkù ẹ̀ ọ̀bá rí.
Abọ́ rẹ̀.
Lóòótọ́ ẹ̀yin ni olórí ìlú,
Bẹ́ẹ̀ni.
àbí bẹ́ẹ̀ bá tiẹ̀ pé ẹ fẹ́ lopọ̀ ọlá lórí mi, lóòótọ́ kò sẹ́ni tó lè yẹ̀ ń lọ́wọ́ ẹ̀wò, ọba nìyí, ẹ bá lórí gbogbo wa, ẹ bá lórí ara ilé, ẹ bá lórí ara oko. Mo rẹ́ni kejì tí ọ̀dà gbére fún mi, wọ́n sì fàbọ̀dé láàfin yìí. Ẹ bá tiẹ̀ pè mí pé tó ọmọ ìfẹ́ wá sunrun bíi ọjọ́ mélòó kan lọ́dọ̀ yín o, ń mọ̀ pé ọ̀dẹ rẹ̀ náà ló wà. Láti bí ijọ́ mẹ́ta mo ti ń wá kí, ó sì rẹ́ mọ́ bọ́rí nì. Tí ìbáṣepọ̀ rẹ̀ tí mo rí ti ń pé ọ̀dọ̀ àrẹ̀mọ ní lọ́wọ́ o. Abẹ́ẹ̀rí.
Abọ́ rẹ̀, abọ́ rẹ̀. Tí mo ti fojú mi méjèèjì rí Mọ́rẹ́nikejì báyìí, tí mo ti rí Mọ́rẹ́nikejì báyìí, ó tó òṣùpá kan àtọjọ́ díẹ̀. Bẹ́ẹ̀ni.
Mo rẹ́ni kejì mi.
Bẹ́ẹ̀ni.
Odidi ọmọ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn ti ẹ̀ sábẹ́rẹ́ nù, ṣé yóò ní mọ bí ó ṣe wà. Ó lè rò bá pé òun ó bu mi pé bóyá òun ọ̀sọ́ fún mi. Àwọn méjèèjì ọ̀rẹ́ ní mọ̀dọ̀ wọn àyá, ọ̀rẹ́ ní ajá àtọ̀bọ wọn ti ń tẹ̀léra wọn ti pé èmi náà mà sí.
Mọ́rẹ́nikejì kò sí láàfin. Sí láàfin mi sẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá mi, Mọ́rẹ́nikejì ń bẹ yín àyìn. Bẹ́ẹ̀ ni mo sọ, ó wà nínú ààfin.
Lẹ́yìn àbá àmọ́ ṣe máa ṣe nu, Nígbà tí ó sì fi wá sí ọ̀yẹ́ kí wo tiẹ̀ pé tó so fún bàbá gbọ́ lọ́hùn o.
Ààrẹ
Ọmọ gbogbo bí mo ti tẹ̀ tí mo ti ń dára mi láàmú.
Ẹ máa wò mìíràn níbo ló wá wà?
Bàbá mi, ìbọ̀rọ̀ yín náà mo tẹ̀lé.
Ọ̀rọ̀ ni wọ́n ní iná kú ó fẹ́ rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú ó sì fọmọ rẹ̀ rọ́pò. Bólóyè bá wá kú ipò lóye ẹgbẹ́ ẹ̀ sípò lọ ni. Ọ̀rọ̀ tí mo pè ọ́ sí àkíyèsí kan ni. Torí wọn ní bọ́mọdé bá bárọ̀ bá yóò bá ìtàn, ọ̀rọ̀ bá wà rẹ̀ bá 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 àtàn ni. Ìdálù sì ní sèlú eégún ní gbowó òlú kan. Ẹni tó bá jẹ́ ẹ̀mọ́ tó jẹ́ bí ọmọ ọba bíi tiẹ̀ báyìí, dákun bó o ṣe wà yìí, o ò kéré nú ayé mọ́ o. O ti bàlágà, ó sì ti tó, torí pé a lè pè yóò pẹ́ kọ́ lọ rèé yá, a tún lè ní yóò yá kọ́pẹ́. Ó yẹ kó o ti ní ààyò tẹ́ẹ̀jọ máa fẹ́ra yín, ọ̀ sí nítòsí. Àmọ́ nílé ọlá tá a wà nú ààfin, gbogbo ààfin orílẹ̀ ìlú ẹ̀ pátápátá àgbáyé, àwọn orò tá a máa ṣe láàfin tẹ̀yìn tẹ́ ẹ bá jẹ́ bíi màjèṣín àrẹ̀mọ ọba, tẹ́ ẹ bá mọ̀ ń pa ẹ̀, a fẹ́ máa fa ègún láàfin. Ntọ́kàn yín ni pé tẹ́ ẹ bá fẹ́ ní olórí gẹ́gẹ́ bí aya, torí aya ọba náà, aya àrẹ̀mọ olórí náà ní lọ́la, ẹ kọ̀ mú wọlé orò. Lẹ́yìn tẹ́ bá wá kó nílé orò tán, lẹ́sẹ̀ fi hàn kábíyèsí pẹ̀tọ̀ ààyò mi rèé o. Ọba ọ̀gbọ́dọ̀ fojú gbọ́ àbí kó fetí gbọ́ pé o ò tí ì mú obìnrin wọlé orò tó fẹ́ fẹ́, kò lè ṣeé ṣe o. Ni mo ní kí n tàmọ́lẹ́sì fún ọ.
Bàbá mi, ẹ wò ó, kò tí ì sí nǹkan kan tí ó yà o. Ẹ pẹ́, ẹ gbó, ẹ tọ̀. Ẹ wò mí wò, igi tá ìyáná kò tí ì wù débi pé yóò wọ̀wé, débi pé yóò gbẹ, débi pé àìdáná fún yín. Bàbá mi, ẹ wò, ẹ gbogbo ní gbogbo tí ń gbó, ẹ gbó bí onígbògbò tí ń gbó, ẹ wà gbó bí àwọn àgbà kan, àwọn àgbà kan, àgbà kan tí wọ́n dàgbà títí tí wọ́n fọmọ owó sóńdè sọ́rùn tó wá jẹ tó dókínní.
Àṣẹ, àṣẹ.
Bàbá mi, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá gbogbo ẹ̀ ló yé mi yékéyéké. Àmọ́ ẹni àgbéyàwó bàbá kì í garun tó ṣe bí òwe o.
Ó sì orí rẹ, orí rẹ ọkọ̀ pé ó ṣeé ṣe kọ́ ẹ fún òtún lẹ́yìn tẹ́ ẹjọ́ ń ṣe mo nífẹ̀ẹ́ wò mí torí ẹ̀yin ìwé ìsìn ẹ̀sùn ló jẹ̀bi. Ó kọ́kọ́ mú wọlé orò náà. Ó bá wá mú wọlé orò tán, ó sì wá jáde pé tọ̀ bàbá mi o, òun rèé o, aya mi rèé o. Ṣùgbọ́n tó bá wá fẹ́ mú ẹ tá o fẹ́ mú aya nínú ìlú yìí, ọmọ ọlá ni ọ́ o, kú ọ náà ọ̀làjú ẹ̀ báyìí kò mú èèyàn tó dáa. Ajẹ́ tí mo ní fẹ́ sọ fún ọ.
Bàbá mi.
Ọmọ èyí ẹ jẹ́ rí pé ọgbọ́n yí ọmọ inú ku ẹ̀yin lọ́jọ́. Kábíyèsí, ẹ̀yin lọ́mọ ìjọ ìbá pèlè ìyá rẹ̀ kò sí sọdá ń tẹ́ ẹni ó ṣe náà ló ṣe àbí. Ẹ̀ tí ìjọba táwọn kéékèèké tẹ̀ ń lé ìyá rẹ̀ kí ọgbọ́n náà lẹ̀ ń dá bẹ́ẹ̀ dọ̀gbọ́n àlùmọ̀kọ́.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ abọ́ rẹ̀ fọ̀rọ̀ ìtàn lẹ̀.
Àwọn bíi mẹ́rin ní ń bẹ lọ́yìn gbà náà tó mú yẹ. Táà pé bóyá eléyìí ó ṣe, bóyá eléyìí ó ṣe.
Àìsọ rí ọba tí ẹ̀ sọ̀rọ̀ tàn báwọn. Èyí tó bá kèmí àti ẹ a lè máa sọ.
Ọ̀dà ọ̀dà.
Ọ̀rẹ́ kejì wọnú ààfin mi wá láì mọ̀ sí mi.
Ìdá bá sì fẹ́ gbòbì sí tóbi bá ti lálẹ́ wù mẹ́ ká tún díẹ̀ ṣe ló kù.
Abọ́ rẹ̀ níbi a fẹ́ gbé gbì sí
Òbí ti lálẹ́ wù mẹ́.
ìlàlẹ̀ wù. Wọlé. Wọlé.
Mọ̀rẹ́ni kejì.
Ẹ dákun, ẹ ṣàdúrà fún ọmọ abọ́ rẹ̀ ó jáde, ẹ dákun kábíyèsí.
Bàbá mi, mo fẹ́ kẹ́ ẹ ronú jinlẹ̀, kẹ́ ẹ rántí o, kẹ́ ẹ rántí pé látòrọ̀ láti ń bẹ̀yìn. Oòrùn ló wọ̀ yìí o, ilẹ̀ ní sú lọ yìí o. Tẹ́ ẹ sì mọ̀ pé bílẹ̀ bá fi lè sú pẹ́rẹ́, tílẹ̀ tún mọ́ lóòrọ̀ ọ̀la, ọmọ yìí kò lè lọ́kọ láyé mọ́. Bẹ́ẹ̀ sì ni ebi ààrẹ mọ́ ọba lọ́la, n ò lè láyà mọ́ bàbá mi. Sódà sódà kárẹ̀ mọ́ yín kó kú lápọ̀n. Bàbá mi, ẹ pawódà o, ẹ pawódà o.
Tí àgbàlagbà bá lóṣù báyìí, ètí bá ń rí lórí léṣo, bẹ́ẹ̀ ni èwe ìsìn bá gun ọkọ̀ tọ́jọ̀ pẹ́ lọ, ojú yín ò lè tó. Gbogbo ohun tẹ́ ẹ sọ o, pé kí ọmọ.
Máa bọ ìlọ jáde síta, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé ẹ rántí pàgbà tí bá ń sọ̀rọ̀ tí bá ń làágùn, ó ní tó bá dé lára rẹ̀, àmọ́ ẹjọ́ wà bẹ́ẹ̀ nù.
Bàbá mi, mo fẹ́ kẹ́ ẹ rántí o wípé ní kété tẹ́ ẹ bá ti gbéṣẹ̀, èmi ló kàn o. Ẹ fẹ́ kí wọ́n mọ ọ̀rọ̀ yìí burúkú lẹ́yìn mi wípé àrẹ̀mọ tó padà jọba tí ò láya. Bàbá mi, mo sì fẹ́ kẹ́ ẹ rántí pé wọn ò lè gorí àlééfà láì láya o. Ìyá mi, ẹ bá kábíyèsí sọ̀rọ̀. Ẹ bá kábíyèsí sọ̀rọ̀.
Ẹ dákun, kábíyèsí, ẹ dákun, kábíyèsí, kábíyèsí, ẹ jọ̀ọ́.
Mo dání.
Wọlé lọ.
Ẹ wọlé lọ.
Ìyá mi, ọkọ rẹ sọ̀rọ̀.
Ẹ wọlé lọ.
Wọlé.
Kábíyèsí, kábíyèsí.
Adélàní, Mọ́rẹ́níkejì, olórí,
Kábíyèsí.
ẹ bí sùn, ẹ bí wálẹ̀,
Àṣẹ.
ẹ ní kú léwe.
Àṣẹ.
Ìṣe yín dáadáa sojú èmi àtolórí.
Àṣẹ.
Ṣé ẹ rí n tí mò ń ṣe fún yín lénìí yìí? N tẹ́ ẹ̀rọ ní pọ́ yẹ kí n ti ṣe fún yín ti pẹ́. Àmọ́ gbà tí ó yẹ yín náà là ń ṣe lọ́wọ́ yìí. Yóò wá yẹ yín kò ní yẹ̀ lẹ̀. Ẹ bí wálẹ̀, ẹ bí sùn.
Àṣẹ o.
Mọ́rẹ́níkejì ọmọ mi ní ọ́. Torọ́ ọmọ abọ́rẹ̀ ọmọ mi náà ni. Adélàní, olórí, ẹ ti máa fojú pé mo ṣe ń ṣe yóò tẹ́ yín lọ́rùn láti ẹjọ́ yìí. Mọ́rẹ́níkejì, má fojú kàwọ́ mi o. Olórí ló yẹ kọ́rọ̀ yìí ó yé torí àtijọ́ wà tipẹ́. Ìwọ olórí aya mi, mo bọ́ ọ gbélé ọdún 3, mo bọ́ ọ ní oṣù 6, wọn alẹ́sẹ̀ rẹ tí ń tún yẹra rẹ wò, ṣé wọn ò rí ọ tó ni? Má fojú kàwọ́ mi ń tiẹ̀. Gbogbo ìgbàkigbà tí òṣòkè bá pé yọ́ yẹ èèyàn náà ní ayẹyẹ máa dé. Ayẹyẹ yóò wà nídìí ẹ̀yẹ mọ́ lọ́wọ́.
Àṣẹ o.
Ẹ̀ sí nítòsí. Adélàní, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ o.
Bàbá mi.
Torí pé ìwà pẹ̀lẹ́kùtù la fi bóbìnrin lò láàárín ẹ̀dẹ̀ ní jẹ́ kọjọ́ dalẹ̀. Kò sí bá a ṣe fẹ́ rìn torí òní mì, àmì ju ẹ̀ ní máa fa òyì. Òyì ò ní kọ yín o.
Àṣẹ o.
Òyì ò ní kọ yín o.
Àṣẹ o.
Ẹ bí akọ, ẹ bí abo.
Àṣẹ. Àṣẹ.
Inú mi dùn, ayọ̀ mi kún. Mo kí olórí kú àmúmọ́ra. Á jẹ́ǹjẹ ọmọ. Á jẹ́ǹjẹ ọmọ.
Àṣẹ.
Mo fi tinútinú àti dùnnú so yín.
Kábíyèsí.
Bàbá mi.
Kábíyèsí.
Bàbá mi. Bàbá mi yóò sì.
Kábíyèsí.
Bàbá mi. Kábíyèsí. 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 Kábíyèsí ẹ jàre. Ẹ jàre. Kábíyèsí.
Awo olórí, nǹkan tí mo ṣe kí tó bóyá mo mọ̀ pé yóò rí báyìí. Nínú ìgbìyànjú tèmi náà ní kí n sáré sí ọ̀rọ̀ ọlọ́bàdé náà ní lọ́gbọ̀dọ̀. Kódà ìyá mi ń já pẹ̀lú ẹ̀ torí pé nǹkan táwọn aráàlú fẹ́ kí n wá ṣe yìí tani máa bọ̀ nípò ọba síbi fáwọn àlù fẹ́ gbẹ́ kòtò sílẹ̀ fún mi kí n bọ́ sínú ẹ̀. Torí mi ò mọ̀gbà tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ronú kó bá tọ́ sí mi o.
Baálé mi, lórí nǹkan kékeré tí ò tó nǹkan kan làyà yín wá ń jálé lórí. Ẹ̀tọ́ yín ni, ṣe bẹ́ẹ̀ yín náà lẹ́nu oyè yìí tẹ́lẹ̀ kan tó lọ gbé fẹ́ lómi. Kí ló ń ja yín láyà? Ẹnì tó ń lẹ̀ jàre baálé mi.
Ṣé pé kí n gbà á?
Baálé mi ò béèrè wo lẹ̀ ń béèrè lọ́wọ́ mi. Mo ní kẹ́ ẹ gbà á.
Kí n sọ fún ọ pé mo ti gbọ́.
Nǹkan yín ni.
Tó bá jẹ́ pé ọ̀pọ̀ sí pé kí n sọ pé mo ti gbọ́, ọ̀rọ̀ tẹ náà máa kúkú tẹ̀lé. Torí pé tí n bá dọ́gba ìwọ́gbọ́n ò lè dó lórí.
Ọ̀nà wo mo ṣe fẹ́ dì í?
Ní mo mọ̀ pé ó fẹ́ sọ gangan nù torí pé obìnrin fẹ́ràn kéèyàn joyè náà lù ú kó lè máa pàṣẹ fáwọn obìnrin ẹgbẹ́ rẹ̀. Àmọ́ tí wàá sọ ẹ̀ mo ti gbọ́, mo ti gbà. Mo ti gbà.
Àyà mi gbé, ẹ̀yìn mi gbà.
Mo ti gbà.
Mo ti pẹ̀lú gbogbo tó jẹ́ ohun ẹbọ tá a fi ṣe ètùtù. Tá a bá gbìyànjú, tá a bá gbé ètùtù tá a fi díẹ̀ sọlẹ̀ báyìí, tó o bá jọba lè pa mí, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Àbí bógun ẹni bá dáni lójú àáfọwọ́ ẹ̀ sọ̀yà ni. Ṣùgbọ́n Kan bẹ́ẹ̀ ni pé ó ní tí ọmọbìnrin tí ó gbé tutù ó gbọ́dọ̀ jẹ́ ọmọbìnrin tí ò tí ì mọkùnrin, ọmọbìnrin tó sì wà lóbìnrin tí wọn ìjábá lé ẹ̀. Tá a bá gbìyànjú tí ọmọ ń bá gbé, ó yìn mí láwo.
Obìnrin tí ò tí ì mọkùnrin. Ó sábà pé wọn ò farapamọ́ fún ọ, wọn ò lóbìnrin lọ́dọ̀ ọmọ méjèèjì tó lọ́yọ̀ǹda fún mi ọkùnrin ní òsì nàlá o. Àti wá ṣé ìjọba ìlú ìbáyìí irú olóòmọ wá yàn báyìí, ṣé ìjọba ìlú ìbáyìí.
Wọ́n jẹ́
Àṣẹ.
Lẹ́túnjí, ojú ẹ̀mí mi ọjọ́ba, ó sì dàgbà, ó dògbò, ó lòpọn bàbá rẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Bá a ṣe wá wo gbogbo ìlú yìí, bá ní ká wá obìnrin tí ò tí ì mọkùnrin, wàhálà ọkọ. Àmọ́ ojú dá tí mo mọ̀, ọmọ òun ò pé méjì lọ́wọ́ mi. Mo rẹ́ni kejì ọmọ mi nìkan lójú dá ọmọ tí mo mọ̀ pé ò tí ì mọkùnrin náà lù. Àmọ́ kò pé méjì lọ́wọ́ mi, àmọ́ tí ó tẹ̀yìn òun wáyé.
Abọ́rẹ̀, ojú ò ní tì ọ́. Ọmọ ààrẹ bọ́rẹ́ ní kéjì ọmọ mi náà ni. Wọ́n fi kọ́ ọmọ arántí òbí àwọn àgbà tán ní pé ọ̀rẹ́ mi dúró tì mí lásìkò ẹ̀rùn.
Adétúnjí, inú ìbànújẹ́ ni mo wà bí mo ṣe dúró yìí.
Báńkọ́lé, kọjú sí mi lójú lọ̀rọ̀ wà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Àìkẹ́ wà lórí ìkúnlẹ̀ láti bí ijọ́ bíi 5 báyìí nísìn. Èyí yóò kú ni yóò yè ní ìmọ̀.
Ìyàwó ẹ̀.
Àbí
ẹ gbé lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ ni.
N tí babaláwo ń jóyè mi ni wípé àfi ká ṣètùtù pẹ̀rọ̀ ní ó tó bí wẹ́rẹ́.
Gbé sọ̀wọ́ fẹ́ gbé tutù.
Èmi kọ́ wọ́n ní gbé. N tí babaláwo jóyè mi ni wípé ẹni tó súnmọ́ mi dáadáa, ọ̀rẹ́ mi, ńlọrọ̀ méjì, ìwọ lásán kan oṣù tó kẹ́gùn ségun lọ́dọ̀ mi tí wọ́n pè ń jẹ́pẹ́, tó o bá fi lè bá gbé tutù, wọ́n ní bẹ́wọ́ ṣe bọ́ lára gìtì nìgìlà, bẹ́ẹ̀ ni ó ṣe bọ́ lẹ́ni lábẹ́ rẹ̀. Ńlọrọ̀ méjì, Adétúnjì, ràn mí lọ́wọ́, ó sì bá ń gbẹ́bọ̀ ìdákun, ṣàánú mi, ṣàánú mi Adétúnjì, ṣàánú mi.
Gbẹ́bọ̀.
Adétúnjì, ṣàánú
Gbéra gbéra gbéra, ọ̀rẹ́ ni wọ́n, gbéra gbéra gbéra. Ẹbọ.
Ṣàánú mi.
Ẹbọ.
Ìyá àbíyè,
Ìyá àbíyè.
Ẹ kúlé. Àti ṣe àti ṣe.
Ẹ ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ lọ́wọ́ ẹ báríkà.
Ẹ ṣe ẹ ṣe. Ẹ ṣe. Àdúpẹ́ ọ̀rẹ́ rẹ̀ ó sọ fún ọ̀nà ó ń lò tó tì ọ̀ kò dúpẹ́ lóde èké lóde.
Ìwọ ẹ̀ dúró, padà padà padà, wọ́n sì ń ṣètọ́jú ilé lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Báńkọ́lé, àmọ́ ní ṣùgbọ́n kan nú o.
Ṣùgbọ́n.
Ọwọ́ mọ̀ọ́kàn ni o. Àgbò ti fọ́, àmọ́ mi inú rẹ̀ ọ̀dà ni.
Ẹjẹ eri
Báńkọ́lé farabalẹ̀ náà, Báńkọ́lé báńkọ́ ìyá Báńkọ́.
Ẹjẹ eri ẹjẹ eri ẹjẹ
Ọmọ ọmọ tọ́jú ọmọ ní ọwọ́ àìsàn kọ́. Èmi náà gbọ́dọ̀ gbà lásìkò òjò, ràn mí lọ́wọ́ dàgbà, mo fi ràn mí lọ́wọ́. Ọ̀rẹ́ lèmi àti ẹ̀ o. Ó ṣe ojú òní tí o lọ́kùn sí ló bá ń gbé.
Kọ̀ǹkọ̀ èmi náà ni mo dà o, kọ̀ǹkọ̀ èmi náà ni mo dà. Kọ̀ǹkọ̀ èmi náà ni mo dà o, kọ̀ǹkọ̀ èmi náà ni mo dà. Mi ò ṣe mú fọgbá fọgbá fọgbá. Mi ò ṣe mú fàwo fàwo.
Mọ́rẹ́níkejì, kí ló dé tó ya létí lápá ọmọ báyìí?
Kí ni mo ṣe? Mọ́rẹ́níkejì, kí ló ṣe? Ó mọ̀ ṣe o, tó o sì mọ̀ pé ní yàrá ìlàwọ̀ èmèrè ti ń ṣèpàdé. Kí ló dé tó jẹ́ pé ìwọ ọmọ ọgbà ló bá ń ṣiṣu yọ? Olórí, ẹ má bínú sí mi. Torí ọba Adétúnjí tó fẹ́ gorí ìtẹ́ bàbá rẹ̀ ni mo ṣe gbẹ́bọ yìí.
Ọba Adétúnjí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ Mọ́rẹ́níkejì yóò lẹ́yìn o.
Yóò lẹ́yìn.
Kábíyèsí
Awo ọ̀run kan wa. Kábíyèsí, ẹ má sùn, ẹ wò mí.
Kábíyèsí, ẹ má sùn o.
Ètò ẹ̀bù yìí, ẹ̀bù kan jẹ̀, ẹ̀bù kan jẹ̀, àmọ́ ń bẹ̀ ti jẹ́wọ́ yìí. Àwọn Kábíyèsí, kábíyèsí, sùúrù o, sùúrù o, ọ̀rọ̀ yóò sùn lásìkò yìí o.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ bá sùn nǹkan mi lè tẹ̀yìn yọ o. Ẹ wọ olórí, kábíyèsí ò gbọ́dọ̀ sùn o. Kábíyèsí ò gbọ́dọ̀ sùn o. Bí ẹ bá sùn nǹkan yìí wá o.
Kábíyèsí, ẹ máa sùn kábíyèsí.
Kábíyèsí, ẹ fọkàn yín balẹ̀. Nígbà tí jẹ́wọ́ fọ́ọ̀nù mi làbára àgbọn èrègún, elédùn ọkọ̀ wọn sí. Ẹ padà kéré. Kábíyèsí, ẹ gbéra ńlẹ̀ pẹ̀lú èkó lọ́dọ̀ Elédùà. Ẹ gbọ́ mi, ẹ fọkàn yín balẹ̀ olórí.
Àjàdíjàdì. Èmi máa ní.
Ó sì wáá di fírífírí báwọn.
Ẹ wo, òkè yìí ni òjì àrítàn ọmọkùnrin ó ṣiṣẹ́ ẹ̀ ṣé bá jẹun.
Kélédùwà ó ṣàánú wa ni.
Ìyá wa, ṣé ó yà yín lẹ́nu pé ẹ̀rẹ́ ẹ̀gbọ́n mi lé ìyá mi ló bù ó sọ pé ìwọ Àjàdí ò níbi tó rè àtẹ̀mí àtọ̀lá èmi àti wọn láti fi jọ rúgùtù gbogbo àbàyè.
Dandan ni kò sọ̀rọ̀. Ẹ jẹ́ àmọ́ lọ́jà yìí. Ẹ kéjì òun.
Ó dàbọ̀ ìyá wa, ẹ̀gbọ́n mi ó ẹ̀ nílò ẹ̀gbọ́n mi ó.
Ṣé kò sí o?
Ó ṣí ọmọ rẹ̀ tún sọnù.
Mọ́rẹ́nikejì, wọ́n gbà kí Adélabí gbẹ́bọ o, kò gbọ́dọ̀ gbẹ́bọ kankan o. Kádélani ó má gbẹ́bọ. Kádélani ò bá gbẹ́bọ, kábíyèsí ó kú. Mọ́rẹ́nikejì, wàá pẹ́ láyé, ojú òní bíbí, ikọ́ ló máa fọ́ ọmọ méjèèjì o. Kádélani ó kú, tàbí kó má lè ṣe bí ọmọkùnrin mọ́. Ayé mi o, irú wàhálà wo mo kóra mi sí báyìí Elédùmarè. Kádélani ó má gbẹ́bọ, Kádélani ò bá gbẹ́bọ, kábíyèsí ó kú. Ṣé ìwọ fọkọ tí ò ní lè ṣe bí ọkùnrin ní ẹlẹ́dàá mi?
Ó ní kìlọ̀ kan tí mo fẹ́ ṣe fún ọ.
Ìkìlọ̀?
Bẹ́ẹ̀.
Irú ìkìlọ̀ wo?
Wọ́n ó sọ fún ọ wípé kó wá gbẹ́bọ fún kábíyèsí. O ò gbọ́dọ̀ gbé o.
Bàbá mi ni kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Kí n má gbẹ́bọ.
O ò gbọ́dọ̀ gbé.
Ẹbí ń bá wá gbẹ́bọ ọ̀hún, kábíyèsí ó kú.
Kí kábíyèsí ó kú, ó má sàn. Tí kábíyèsí ó bá kú kó kú o. Ìdí ni wípé tó o bá gbẹ́bọ yìí, inú kíwọ̀ fún rẹ̀ kú àbí kí nǹkan ọmọkùnrin rẹ̀ ó má ṣiṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni.
Bí n bá gbẹ́bọ, kábíyèsí ó kú. Àmọ́ Mọ́rẹ́nikejì, níbo ni wọ́n ti gbọ́ òrùkìlọ̀ yìí?
Ìwọ mọ́ ṣèyọnu o, níbi tí mo ti gbọ́ kìlọ̀ òun ò kàn ọ́. Ti ẹni wípé kó o ti gbọ́ kìlọ̀ tí mo ṣe fún ọ, o ò gbọ́dọ̀ gbẹ́bọ kankan o.
Mo bá rán ni lódò ọba rèé o, bá rán ni lódò ọba rèé o.
Bàbá mi, mo ti sọ fún Àrẹ̀mọ kó má gbẹ́bọ o, kó má gbẹ́bọ bàbá mi. Nǹkan tí ń bẹ lẹ́yìn òfà ó jèjé lọ.
Ta ló fi ṣe ìran? Kí ni ìṣèwọ ọmọ yìí? Mọ́rẹ́nikejì, bàbá èèyàn ń bẹ́ ń dùbúlẹ̀ àìsàn, oníkọ́mọ rẹ̀ ọmọ gbẹbọ. Sẹ́mi ni wọ́n ṣe bàbá ẹ̀. Àrẹ̀mọ gbúdọ̀ gbẹbọ yìí o, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bàbá mi, ṣe mọ̀ wípé ìyàtọ̀ wà láàrin aríranráyé àti aráyé rọ̀run? Ìyàtọ̀ wà ń bẹ o.
Èmi ló fi ń wé aríranráyé, ìwọ fira rẹ wé ara ìrọ̀rùn. Àwa rántí pé kò sí bí ọjọ́ orí àbíkú ṣe lè wọ̀ pẹ́ tó, kò lè ju bàbá tó bí lọ́mọ lọ. Èmi ni mo dáṣẹ́, èmi ni mo bí ọ, tí n bá sọ lọ́gbà. Bárẹ̀ mọ́ bá gbé tútù ọ̀hún tó bá kọ̀ lókè wọ́n fọ́ lẹ́kọ̀rọ̀. Tẹ́rù bá kọ òkè tó bá kọlẹ̀ ó níbi táwọn bàbá wa ń gbé sí. Nǹkan kan ò ní ṣe. Nílé tádìí ẹ lóko ìmọ̀ tí bọ̀ ní nǹkan kan ò ní ṣe. Pẹ́ká ò ní gbé máa jà ò ní Jìmú lógbó ẹ̀ lẹ́sẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Kí ló ń ṣe báyìí fún wa látòní lọ? Níwọ̀n ní ṣe, níwọ̀n ní mọ̀ pé ọba tiẹ̀ jẹ́ nǹkan kan sọ yẹ ọ máa sọ. Ọmọ táwọn ará àdúgbò ọmọ àpè ní gbogbo tó ọba rí kọ́ jẹ́ ọ gbọ́dọ̀ sọ fún yàn mọ́. Ọgbọ́n lọ́wọ́ fún mi fún mi.
Mo ti gbọ́ ti yín bàbá mi.
Ẹ pé irú àwọn ọmọ wo là ń bí lóde ìsìn? Torí pé ó jẹ́ nǹkan kan òrí gbá ọ̀rá wo.
Ọlọ́rin sọ́sẹ́ burúkú tí wọ́n rán. Àwọn ọmọ tá à ń bí lásìkò yìí máa lágbára jù á lọ. Ìtàkùn tó ṣàgbé ló ṣe régédé. Olórí ṣe mọ́tàn yìí bí mo ṣe ń rí òye pẹ̀lú àìsàn tí kábíyèsí ṣe n tó lè kẹ́yìn rẹ̀ wọ̀n mọ́.
Bàbá, ẹ ṣàánú wa. Bàbá mi ò gbọ́dọ̀ kú. Olórí kábíyèsí ò mọ̀ gbọ́dọ̀ papòdà. Bàbá mi ò gbọ́dọ̀ kú. Ìyá mi, kábíyèsí ò gbọ́dọ̀ rí wàlẹ́ àṣà. Ẹ má sọ mí lọ́wọ́ òrukàn.
Ẹ wò, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè. Ó ti ṣàwọn ará wájú bẹ́ẹ̀ náà rí ọgbọ́n ńlá náà bàbá wa dá sí. Kọ́rọ̀ kábíyèsí ó sì mọ́ dàbí àbíkú tí ọ̀lọ́rí solóògùn lékè. Olórí, ǹjẹ́ ẹ lè níran aṣọ tí kábíyèsí wọ̀ lọ́jọ́ tó gbadé, aṣọ tó wọ̀ bọ́ta tí gbogbo ìgbà ojú rí báyìí lọ́rùn rẹ̀, ṣé ẹ lè níran ẹ̀ kẹ́ ẹ rántí bí ọba wà? Bá a bá rí i, ó ṣeé ṣe ká rọgbọ́n dá sí i. Aṣọ tó gbadé
Ìyá mi, ìyá mi, ìyá mi.
èyí ti ṣe. Olórí ti dá lóòótọ́ kò sí pátí bàbánújẹ́ bíi tí wọ́n dá tí wọ́n ní òní tutù bẹ́rù bá sì kọ òkè tó bá kọlẹ̀ ó níbi tá a gbé sí. Olórí.
Nílé mọ́bọdé kí n tó wọlé o. Àgọ́ alamọ́bọdé oṣù. Àgọ́ alamọ́bọdé oṣù. Ọba Adétúnjì ti dólójó. Ikú ayé ò gbọ́dọ̀ pa. Àrùn ayé ò gbọ́dọ̀ gbèdè. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin ológìní ò ní kalẹ̀ fọwọ́ rẹ̀ bá já para. Ológìní bá gòkè àjà. Ojú rẹ̀ tó lé, ojú rẹ̀ tó kó. Kọ́ba Adétúnjì ọmọ kú o. Kọ́ba Adétúnjì ọmọ rẹ̀ wàlẹ̀ àṣà. Ẹ̀yin lẹ sọ pé alọ́lágadé ifá wo ni ajẹ̀gbọ́rọ̀ dàgbà, a kì í sádì kan lọ́pàá, ẹnìkan ò ní fọwọ́ àgà kó fi mú alágẹmọ. Ìwòrì ọ̀rẹ́ kú, Ìwòrì ọ̀rẹ́ kú, Ìwòrì ọ̀rẹ́ kú. Eégún ò gbúdọ̀ ná babaláwo. Níjọ́ tẹ́gùn bá ná babaláwo, níjọ́ náà lásọ rẹ̀ ó gbiná. Níjọ́ tẹ́gùn bá ná babaláwo, níjọ́ náà lásọ rẹ̀ gbiná. Kọ́ba Adétúnjì ọmọ kú o, kọ́mọ kú o, kọ́mọ kú o. Èjì wàràwàrà wọ́n ràn wọ́n àgbẹ̀lá, òjò wàràwàrà wọ́n ràn wọ́n ògbìn kan. Ẹ̀yin lẹni kọ́ àlà fọ́kọ́, òró là bájà kìdọ̀ dẹ̀dẹ̀. Mọ̀ọ́hún mọ̀ọ́hún kí wọ́n lásọ, òkú jíjẹ́ kí wọ́n àkàlàmọ̀gbò. Màyún re, má bọ̀ re, màyún re, má bọ̀ re. Ọba Adétúnjì ti jí gbirigidi, ó sùn gbirigidi, ó gbirigidi ládìkú ọmọ aráyé ò ní dì ládìpa. Ikú ayé ò gbọ́dọ̀ pa, oṣù ayé ò gbọ́dọ̀ fi ṣe nǹkan. Lẹ́bọ̀ lóògùn ní bá porí ọba wa níbi oṣù àgàn onílé Olúwa rẹ̀ ọmọ bóṣù ìlọ rẹ̀kùrẹ̀kù ní fàkórè kọjá ojú ọ̀nà. Ẹ̀yin lẹ́ni ọkọ òní ya wọ́n bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fi dírógún. Ẹ ṣé o.
Kábíyèsí, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí la ó ṣe sí i? Ọmọ kékeré ara mi ni mí o, mi ò lè máa sùn kí n máa dá sùn kí n máa dá jí o.
Sórí nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́nìkejì bí ìlú gángan, tó já sí pé bí wọn náà ṣe ń rò ó lèmi náà ṣe ń rò ó. Àmọ́ síbẹ̀síbẹ̀ níjọ́ kìíní àná tí ààrẹ gbọ́ba dùbúlẹ̀, èrò kan wo tó yóò lórí sí mi ní pọ́ba ó wàjà.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọ̀sọ̀kè tí ọ̀wá jẹ́ kọ́bọ àmì ó wàjà mọ́, á tún sọ pé fẹ́lẹ́dùà náà ni ntọ́ sọ báyìí àà fúlàlọ́ járe mọ́ lọ́lọ́ sí ń kọ́. Àmọ́ òrìṣà òkè tí ò jẹ́ kọ́ba ó wàjà, ó tún lè dá nǹkan ọmọkùnrin bá padà sípò, nítorí àṣegbọ̀nsẹ̀ àṣìdí lọ́sọ̀ọ́ èèyàn mélòó la fẹ́ ṣàlàyé ìdí fún àdúrà láàkùn fún.
Kábíyèsí òkè, kábíyèsí, ọmọ ọdún mélòó ni mí? Ẹ ti wá nǹkan ṣe sí o, kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí o.
Lóò ní lóbìnrin di ẹrù ẹ̀ tó bá ti bímọ ẹrù kan náà tún nù. Olórí àdúrà ló kún fún, àdúrà ló kún fún, òṣòkè òní jẹ́ ń bá báyìí kú.
Àdúrà, kábíyèsí, àdúrà.
Mo ní n wá dúpẹ́ lọ yín ni màálù méjì mọ̀ ni àfi báwọn ẹ̀ṣọ́ ṣe mú alánà àwọn kan tún rúgà àwọn epo mẹ́jọ, mo ní mẹ́jọ bó mẹ́rin ni àbí ẹni ẹgbẹ́ ìyàbò mi ni.
Àbọ̀ rẹ̀ ọ̀ máa yẹ ara ẹnu mi ni. Ihun tí wọ́n ṣe pé mi kódà tí mo fẹ́ rò kọ́kọ́ fẹ́ sọ ni pé olúwa mi o, ń tẹ́ kó ayò kéré. Awò ṣé bí wọ́n lọ sọ pé àwọn ọ̀rẹ́ rẹ nísàlẹ̀ abúlé kejì.
Bẹ́ẹ̀ ni àwọn wọ́n ń bọ̀ láti onípèrègùn, àwọn oní abẹ́yẹfò náà, àwọn náà láwọn wà, èrò tì ní wọ́n fẹ́ wá.
Mo fẹ́ kí wọ́n mọ̀ pé abọ́ rẹ̀ gan-an nù lù kìí sí ẹ̀ kékeré. Màálù tí wọ́n ń sọ pé tóbi mẹ́jọ rẹ̀ ìwọ́n kó wá. Ọ mọ̀ pé àwọn tí ń bọ̀ wá bá wọ tí wọ́n bá dé ààfin láàrin yìí ká ń jẹ́ńjẹ ti kábíyèsí bíi pé bàbá ọkọ ká wá fò gàràgàrà kó tún délé abọ́ rẹ̀ ká tún jẹ́ ń bẹ̀. Èyí nìjẹ́ ká ṣènáwó.
Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ní ṣubú, ẹ ṣé mo dúpẹ́ o.
Ojú á gbéra sọ ojú òní tì ọ́. Àṣẹ àṣẹ ó kù kan ó ẹ máa gbọ́ gbéra sókùn kan tí ọ wà á sí ọtí nítòsí.
Àwọn èèyàn ti ra aṣọ lóríṣiríṣi.
Àmọ́ abọ́ rẹ̀ ó kù kan tí mo fẹ́ kọ́ tàmọ́lẹ̀ sí torí oyè tó yè mí oyè baálé ju oyè baálé lọ ọtí nítòsí dákun bójú ti ní kápẹ́ tí ń jọ ọ̀nàwó yìí tí èmi bá nàwó jẹ́.
Ojú ẹ̀wẹ̀wẹ̀ ipa abẹ́rẹ́ yín ló kun tèmi ọ̀tọ̀ tí ilé ọjọ́ náà ó fi sú. Kódà tẹ́ ẹ bá ní láàrin oṣù kan kójú ọmọ kan mi dá ẹ lójú, òjò kan ò ní kán lẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀.
Mo wá wò wípé ká máa mú owó ọ̀hún kó tó di pọ́jú òde, ká dá a jọ, ká wá yan ẹnìkan láàrin wa séèyàn méjì tí ó lọ ra aṣọ òun. Torí tá a bá ní kẹ́ ẹ máa mú wá lẹ́yọ kọ̀ọ̀kan ká lọ rèé rà, kẹ́ ẹ máa mú wá ká lọ rèé rà, nígbà bá máa dọ́jà bó ṣe wù wá lóhun ẹlòmíì. Mi ò fẹ́ ká ṣe ẹnikẹ́ni kó yàtọ̀ kọ̀ wá, àfẹ́ kó ju ojú méjì, kó pé ojú méjì rárá. Ìdí nù. Ẹ bí mo ṣe wá sọ, wọ́n wàá yan ìyá yìí. Bẹ́ẹ̀ bá ti ń kówó yín wá, ẹ mọ lọ rèé kó fún òun ní èlò mú aṣọ àdìrẹ mo fẹ́ kí a mú o. Ẹ bá wa wò ó, mi ò gbọ́dọ̀ sọ pé iye báyìí la sọ, ẹ jẹ́ ká jọ gbé dé kàtá ìwé yìí ò dọ́gba, kan sọ iye aṣọ tá a mú.
Ọ̀kẹ́ méjì.
Ṣé pẹ̀lú gèlè?
Kò sí gèlè ń bẹ̀ o. Aṣọ òun náà pọ̀ ju ọ̀kẹ́ méjì bíi bò ó tí ó tún sí gèlè ń bẹ̀ ìyá wa. Ẹ dákun, aṣọ ń pọ̀ o.
Ọ̀kẹ́ méjì náà wà pọ̀ jù. Ṣé ká lọ mọ́ lọ́kẹ́ kan àbọ̀ lọ́kẹ́ kan àbọ̀ tí gbogbo aṣọ máa bẹ́ lára, tí ó mọ bẹ́ ní, tí ó mọ funfun ní gbogbo ara ni.
Ìyá wa, ọ̀kẹ́ méjì náà ti dá o, ẹ sáà di oyè gèlè kó lè bá yẹ wá lọ́jọ́ náà.
Bí gèlè ó bá pẹ̀lú rẹ̀, ọ̀kẹ́ méjì àbọ̀ ni ó jẹ́ o. Èyí ìwọ̀n àti gèlè.
Ẹ̀yin
Ọ̀kẹ́ méjì àbọ̀. Ọ̀kẹ́ méjì àbọ̀. Yìí náà ò pọ̀, aláṣìírí ààbò.
Ẹ ṣe ìyá wa o, tẹ̀jẹ̀ ti tàwọn obìnrin ó gbẹ̀yìn inú ìlú yẹ pẹ́ fún wa ìyá wa.
Ìyá wa, àsìkò yìí gan-an ni wọ́n á mọ̀ ìpàṣíwájú rere nínú àwọn obìnrin. Elédùmarè yóò sì jẹ́ kó wa jẹ̀pẹ́.
Yóò dà. Ẹ ṣé mo dúpẹ́, àṣírí gbogbo yín ni ó bò ó.
Àṣẹ.
Ẹ lówó ra sọ o.
Àṣẹ.
Lẹ́yìn láàárín.
Èmi la ò ní yọ̀ sí, èmi la
Ní yọ̀ sí bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí. Kábíyèsí bàbá, ayọ̀ ló ṣẹlẹ̀,
Ẹ ọ̀tún ẹ
Ohun ayọ̀ gbáà ni.
ohun ayọ̀ báyìí ó sì ní tán lé wa.
àṣẹ.
Ihun tí ń tẹ̀lé yìí, béèyàn bá gẹ sínú mi kò ní kọsẹ̀, torí mi ò rí nǹkan tó burú nínú ẹ o. Kéèyàn ọgbẹ mọ́nú lákòsí mọ́ sí inú làṣà.
Nínú làṣà ṣe bó kọ ẹmọ lọ lẹmọ lọ.
Ẹ wo ọjọ́ kò rè
Yóò dáa fún ọ̀tún òní ṣubú dànù. Kábíyèsí orí adé. Yóò dáa fún yín o bàbá. Ṣe rí gbogbo nǹkan rẹ tó kù tẹ́ ẹ ṣe ní gbèsè ayé, ojú yín báyìí náà ni ó ṣe, kò ní í ṣẹ̀yìn, a ní gbé yín gbìn báyìí bí èbùsù.
Àṣẹ. Àṣẹ.
Inú mi dùn ọ́. Ẹ̀yin ọmọ abọ́ rẹ̀ tó jẹ́ èèyàn pàtàkì nínú ìlú, ẹ̀yin wá ṣàfojúràn, wọ́n wá sáàfin. Ọmọ abọ́ rẹ̀ wọlé, ẹ̀yin wá sáàfin, ó rọmọ kábíyèsí, ọmọ kábíyèsí náà kó sínú ọmọ abọ́ rẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yí wọnú ara wọn.
tí wọ́n bí ọlá yíwọnú ọlá ni wọ́n máa ń perú ọmọ tírú wọn bá bí.
Kábíyèsí, ẹ̀yin olóyè, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé èmi ìyálóde nù lù yìí, ẹ mọ̀ pé kò sí nǹkan tí wọ́n ń dálẹ̀ lórí tí kì í bá wọn dá sí.
Ẹ ìyálóde.
Ẹ wù mí o, kí n má ṣaláì bù yín gbọ́ ni o, mo ti lọ rè má sọ.
Irú àti ọ̀lọ́ amú.
Àdìrẹ mo mú.
Ẹ ti má dìrẹ, ẹ̀yin obìnrin ìlú ti má dìrẹ, ẹ fẹ́ dojú tí a ẹ àwa náà wà á fọ yín lẹ́nu.
Àwa là nígbà fún wọn.
Á fọ yín lẹ́nu.
Bàbá wa dẹnu wálé àti fọ́ wa ń kọ́.
Àwa náà mú sányán. Sányán làwọn. Sányán làwọn. Àwa fi jọ yín lójú.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ náà ni.
Ọ̀tún, ẹ̀yin olóyè mi, ẹ kú inú dùn, ẹ sì kú ara yá.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ṣe ń bá mi dùn láàfin mi, ẹ̀jẹ̀ yóò ní dàrú.
Àṣẹ, àṣẹ, àṣẹ bàbá.
Ọ̀sùn òkè ò ní pa yín lẹ́kún.
Àṣẹ.
Èmi Adétúnjì náà rèé, ẹ kú àdótì mi. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ máa mọ̀ pé àbáǹtẹ̀yìn ìjòyè kò sí ọ̀tún gbogbo iyekíye tí ó bá ná mi, ṣé ẹ mọ̀ pé àná rìn kórí ọmọ mi kò sí bá ṣe ṣènáwó tó báwọn tí ó pẹ̀gàn ò ní pẹ̀gàn, ṣùgbọ́n wọn fẹ́ kárí gàn pa.
Kò tiẹ̀ sẹ́ni, kò sẹ́ni kan nìkan.
Àbọ̀ rẹ̀ sẹ́yìn ń wọ̀hún. Àwò tá a bá wá ń jẹ sọ́ọ̀tún tí ò débi òsì tó lè fa kápẹ́ gan yé tí a bá fẹ́ ná mi, ẹ̀jẹ̀ ń gbọ́.
Kábíyèsí tó
Ẹ̀jẹ̀ wọn jẹun wa.
Ẹ wo bàbá kò sẹ́lẹ̀gàn kankan mi kankan. Ẹ wo ẹni tí ó bá pẹ̀gàn jẹ́ ọmọ pẹ̀gàn. Àgúnbàjẹ́ òlódò ẹnu báyìí ń lodó wọn.
ẹnu lọ́dọ̀ wọn.
Ẹ wo ntọ́ bá wọ́n kí wọ́n ṣe, ẹ jẹ́ kí gbẹ́dógbẹ́dó tiwa kọ́ gbẹ́dó tán kó kú gbẹ́nugbẹ́nu. Ntọ́ bá wọ́n wọ́n fẹnu wọn gbẹ́. Ẹ wo ẹ bàbá.
Wọ́n ni.
Wọ́n ya wèrè ni, orí ẹlẹ́gàn burú ni, tí wọ́n jẹ́ tí wọ́n
Wọ́n àbí nǹkan
Ẹ wò mí Olúkòsì, ẹ bẹ́ẹ̀ ṣe ń rò, ẹ wo bí bẹ́ẹ̀ ṣe ń rò náà mo ṣe ń rò ó.
bẹ̀rẹ̀ sí ní ṣe mí tí wọ́n mọ̀ sàngbọ̀nsẹ̀, orí wọn ò dáa. Kábíyèsí.
Ṣùgbọ́n ẹ̀ fáwọn ọ̀tá náà wà nílùú òkè tí òsì lóun ò jiyàn ẹnu odó ẹ̀ ní ọgbà wò.
ẹ jà sí kábíyèsí, ẹ jà sí wa. Ṣe rí àwọn àgúnbàjẹ́ wọn ò lódò, ẹnu lásán báyìí lódò kò síbi tí wọn ò lè rọjọ́ dé nítòótọ́ o.
Òun lọ́dọ̀ wọn.
Àmọ́ báwa náà bá ti ń wá arúgbó elénìní, ẹ̀jẹ̀ arúgbó ti gbẹnugbẹ.
Kábíyèsí, wọ́n jẹun àní wọ́n.
A sì ti wọ́n ẹ fọkàn balẹ̀.
Kẹ́ran má jẹlé ọ̀rọ̀ pọ̀ etí mélòó ni.
Sọ tó fẹ́ sọ. Ewo ni ìbéèrè àpọ̀dà gan-an. Gbogbo nǹkan Yorùbá ní mọ yọwọ́ mi. Kéèyàn fẹ́ sọ kó ṣe túmọ̀ béèrè pé tí yín mélòó. Gbogbo wa la mọ̀ pé títà ní ojú méjì lọ. Ibi tó o bá ń lọ gan-an ni ó lọ sòsè.
Ee ṣe ẹ ní sùúrù màdá lówó ẹni lè bá ti róyún nínú Fúlàní tìrìtì kẹ́mẹ́ ti mọ̀ yẹn pé funfun lè má bí ibi ló bá ń lọ ní gbọ̀ngàn ṣóńgbọ́n òní kò mí sọ́là.
Ẹ̀yìn ṣé ti gbọ́ nípa ìhùn ìṣẹ̀lẹ̀ ní àhìn ìlú wípé ọmọ ọba àrẹ̀mọ bàbá ẹ̀ fẹ́ ṣe ayẹyẹ ìgbéyàwó fún un. Gbogbo ọ̀dọ́ òun sì ti ferí korí wọn làwọn kó múra sányán, ṣùgbọ́n èmi ń tèmi mo mọ̀ wípé àlàárì láṣọ yóò dáa jù. Mo sì ti sọ fún un pé àlàárì ní kọjọ kí kára. Mo ní kí n ṣàlàyé fún yín pé ọjọ́ o èmi àti ẹ̀ka yín o àlàárì ní kára torí aṣọ dáadáa ni.
Irọ́ aláìkọ́ ó ṣe dákọ̀ láṣẹ àbí kò fi kọ́kọ́ kò fi gbalẹ́gbẹ́ tìrìtì kí ló tiẹ̀ máa ń ṣe ẹ lọ tó máa ń gbìyànjú ní àbífú lọ̀rọ̀ àbífú lọ̀rọ̀ olùdókẹ́ máa pàfó ẹ̀ mọ́ ni. Gbogbo báwọ̀ ọ̀dọ́ ìṣepọ̀ tó ṣọ́ọ́ṣọ́ ìwọ kẹ̀mẹ́ ní ìwọ àtẹlẹ ọ̀kan ṣọ̀kan Kẹ̀mí jẹ́ 12 ẹ pinnu pé kẹ́ máa wọ àlárì àlárì kan Ẹ ṣe wọ́n dáṣọ fújó.
Ìwọ ló tiẹ̀ ń bá a du ọ̀rọ̀ sórí gbogbo ọmọ tí wọ́n bá ti bí tó bá jẹ́ pé níjọ́ wọ́n sèkó mọ́ wọn, wọn ò kọrin Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa, orí wọn èpin. Tó bá jẹ́ pé orí eléyìí pé ọ̀rí àgbékalẹ̀ rẹ bí òsè mọ́ ọpọlọ dání. Nígbà míì tó bá fẹ́ sọ̀rọ̀ yẹ kó mọ sọ́sọ́ wò sí kó wá gbóòórùn ẹ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ jáde so mú ọpọlọ dání. Nígbà tí gbogbo ọba torí tiẹ̀ nìkan káwọ àlárí ó ṣe ní ká máa lo òkè ọ̀dàn, ká kúkú ra òkè ọ̀dàn, bó sì jẹ́ ká tẹ̀síwájú ká lọ ra jílété ká kúkú mọ̀ pé tá a fẹ́ wọ̀ nù.
Ọ̀rọ̀ pọ̀. Èmi ti mọ̀ wípé gẹ́gẹ́ pa àṣejọjọ́ rẹ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mọ̀ wípé mọ̀ bá sọ wípé kára àlàárì pé ìyẹn tẹ̀lé níyìn àlejò àlàárì hàn ìjọ àlejò wọṣọ délé bẹ̀ ayẹyẹ ẹ lè dùn ayẹyẹ ìgbéyàwó.
Ayé sọ kò sọ bẹ́ẹ̀ mọ́. Kí ni máa ń ṣe ẹ́? Fẹ́gbẹ́ Kẹ́mẹ́ ti gbẹ̀ẹ́ láàyè pé kó bàbá wa rè là. Kẹ̀kẹ́lẹ́gbẹ́ mẹgbẹ́. Ìwọ kẹ́mẹ́ gbẹ́ lu òkè ẹ kẹ́mẹ́ gbélé tìṣà kẹ́mẹ́ sọ̀rọ̀ sí ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ Àtìbà, ọmọ Òjò pàṣẹkẹrẹ kẹ́mẹ́ sọ̀rọ̀ sí ọwọ́ wà lẹ́yìn ẹ.
Mọ́ gbèjà mi o. Lórí tiẹ̀ nìkan ọwọ́ ń wa eyín mọ́rọ̀ oní kí gbogbo ọ̀dọ́kùnrin ká máa wo àlárí àbí aṣọ lásẹ̀ àlárí kan wó bí sórí orí ẹkú olú ẹbí ẹrù pọ́njú tó ń wò bí àtùpà tí ò lè ponú tó sọrùn gúngùn bí àtìrò ògógóró ó lò sí ẹlẹ́nu jọ̀ǹpà bí ewé túpọ̀lù.
Ọ̀rọ̀ pọ̀.
Kí dúró náà yọ̀tà sọ ìjọba ayé ni kí pèrè tutọ́ dúró náà ìtọ́ rẹ̀ ṣe ń rù báyìí ọjẹ́rú ni.
Ẹ màmá ẹ ọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ pọ̀ kẹ́yọ̀ má jẹlé. Ẹ wo bójú bá bí lọ́mọ. Ẹ má wọ àlàárì ilẹ̀ ọjọ́ kìí yẹn ti kú. Ìyẹn kú lágbára aláwo yẹn kú lágbára alápá yẹn kú. Ọba mákin àìtọ́lá oníkú ẹkú ẹ. Adigun Adigun ti gùn lóde lóde yẹn kèrègbè ẹmu mẹ́ta mà ní kí ọkọ tà fún gbogbo yìí owó ń wà bí ìṣẹ̀kẹ̀rẹ̀.
Mo ń jẹ́ ọ. Bẹ́ẹ̀ ti ẹ rí ayé ayé. Má ti má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Sórí mo ní pé ká dé ọ̀dọ̀ rẹ lẹ́nu kí n tó sọ tẹ́lẹ̀ ni. Àmọ́ ibà ìjà sọ kí ẹrẹ́ má máa fi tí kọ́ ọ̀rọ̀ wa. Ayé o, gbogbo tá a bá máa ṣe bí ó ti da nípa ìgbéyàwó ọmọọba tí ń bọ̀. Òun ni kẹ́ jẹ́ ká mọ̀ báyìí o, tó ní ìfẹ́ kí àwọn ọkùnrin ká dá yàtọ̀.
Wo àti ẹni gbẹ̀yìn ìtorí èmi tí ń rò ó pé kí a mú sányán.
Sanya òótọ́ ni mo ti gbọ́ wípé ìyálóde ti pé gbogbo àwọn aráàlú àwọn obìnrin wípé ọjọ́ yẹn o aṣọ kan náà ni wọ́n fẹ́ lò. Ó dáa bó ṣe mú ìmọ̀ràn wáyé ànígbà mi ó máa ní làákà ìgbà mi ìbẹ̀rẹ̀ ọpọlọ àkàn dorí kodò ni. Adigun ṣó o rí bó o ṣe sọ yìí àwa ọkùnrin gan ẹ̀jẹ̀ á mú àlàárì àlàárì ló lórí aṣọ.
Ayé ọ̀rẹ́ jẹ́ rí àti sányán àtàlárí ẹ ṣáàjà àti mú kan káwọ ọkùnrin náà ká má gbẹ̀yìn o.
Ṣẹ́rẹ́ gbọ́. Adigun mo ti gbọ́ ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kémi ayé èmi ayé bá yín raṣọ tá a jọ wọṣọ kan náà lọ́jọ́ yẹn àlàárì ni kẹjá tá a bá mú àlàárì èmi ò ní báyìí wọṣọ kó má jẹ́ wípé èmi nìkan n ó dáyà láàrin yín gédégbé báyìí ni tó àlàárì ni wọ́n wọ̀.
Máa gbáyé àbí kó o mẹ́mú nígbà tí o ò dá yàtọ̀ náà tẹ́lẹ̀ tó o wọ sányán tó o wà láàyè ṣé o dá yàtọ̀ láàrin wa ká ló funfun bíi tiẹ̀ ó yẹ pé àwọn ẹ̀mí rẹ̀ ó bára mú tàbí funfun bíi tiẹ̀.
Àwọn tó dá ní ọmọ àlè ló kí ẹ tẹ̀lé ọmọ àlè.
Eléyìí ó jẹ́ ká lọ.
Mọ́rẹ́níkejì àti ìyọ̀ǹda rẹ kò rèé máa gbégbé ayé àlàáfíà.
Bẹ́ẹ̀ ni.
A ti yọ̀ǹda rẹ̀, àmọ́ ohunkóhun tí ó dé bá ọ tó fi wá pè wá nípò òjijì, Elédùmarè ò ní.
Àṣẹ.
Mọ́rẹ́níkejì, lílọ ló ń lọ yìí o, má wàá gbàgbé wa o. Tó bá ti délé ayé, má wàá gbàgbé wa o. Àwa náà a ní gbàgbé rẹ, a máa máa fi ẹ́ sọ́kàn nígbàkigbà.
Ẹ ṣeun o, ẹ̀yin ẹgbẹ́ mi, mo dúpẹ́ púpọ̀ nítorí pé inú mi dùn, inú mi dùn o. Fún yíyọ̀ǹda mi tẹ́ yọ̀ǹda mi lónìí, inú mi dùn gan o. Ẹ ṣeun. Ní gbogbo ìgbàkigbà, gbogbo ẹ̀tọ́ tèmi náà tó bá yẹ kí n mọ̀ ṣe fún yín, wọ́n mọ̀ sí lásìkò wọn. Ẹ ṣeun o.
Wàá lọ rí.
Ẹ wo Mọ́rẹ́níkejì, bó bá wo wájú àwa lọ́mọ rí.
Bọ́ ọ bá tún wẹ̀yìn rẹ, àwa náà lọ́tún mọ́ rí pẹ̀lú. Kò síkú ayé kan tí ó pọ̀ balẹ̀, kò sí tẹ̀dá ayé kan tó lè gbèsè fún ọ. Àfẹni tó bá fẹ́ fi kú ṣèfàjẹ́, Elédùà ó sì wà pẹ̀lú rẹ̀.
Mọ́rẹ́níkejì ìyá olórí.
Àwọn ẹlẹgbẹ́ rẹ ti sọ̀rọ̀, àmọ́ ẹ̀ ní sọ̀rọ̀ tán láti sọ̀rọ̀ Elédùmarè. Sórí bó ti wá ń lọ yìí, apá kì í ká omi, apá ayé ò ní ká ọ. Apá kì í ká gé oṣè, apá ayé ò ní ká ọ. Ìgbésẹ̀ rẹ nílé ayé kò ní bí aráyé nínú. Gẹ́gẹ́ bí àwọn ẹlẹgbẹ́ rẹ ti sọ, gbogbo ìgbàkigbà tó bá ti nílò wa, pè wá, á jẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Yèyé